Mi. Ènìyàn, ẹ bá mi gbọ́rọ̀ kan ọ̀rọ̀ ọmọ mi. Ọmọ mi Àjíkẹ́.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe tó ń sweat nínú AC? Are you okay? Yeah. You're not looking comfortable. Are you sure you're okay? Àbí ṣé ṣe òtútù náà? Anyway, your new mom. Meet Keji, my only daughter.
What? Why? How? When?
Sure, the shop wa okay, Keji.
My new mom? I need to go upstairs.
Is she okay?
Never mind, Keji. She can be funny sometimes. Make yourself comfortable.
Thank you.
Kí ni jíjẹ, kí ni mímu?
Anything's fine.
Diola. Adiola, kí ló ṣẹlẹ̀? Àti ìlú yín ló ti ń bọ̀ mí ni. Anyway, meet your new mom.
New home.
Mọ́mí yín tuntun. Meet Deola, ọmọ ọ̀dọ̀ wa. Anything tó bá fẹ́, ó máa ṣe fún ẹ. Fún mi ní few minutes.
Ẹ káàbọ̀ mà. Wọ́n lẹ́yìn ní new mom. Ẹ mọ̀ pé ńgbà mi wà jẹ́ pé English kọ́ ló ń ṣàánú wa. Ẹ mọ̀ pé mom gbà mí òkú mom. Mi wàá mọ̀ bóyá MUM ní àbí MOM. Àti pé ṣe ti pé 50 náà ṣe ń pè yín ní mọ́mí.
Sorry?
Sorry. Anyways. Ṣé ẹ pupa gangan ni àbí?
Come on.
Ẹ fine.
Stop it, jàre. Kí ni gbogbo eléyìí?
Ẹ má pè mí lọ́mọ ọ̀dọ̀ Òdeọlá lórúkọ mi. Wọ́kà ni mí nílé.
Okay, ọmọ ọ̀dọ̀ Díọlá, lọ fún mi lómi.
Ẹ jẹ́ ká jọ ṣe dáadáa síra wa kẹ́ lè gbádùn. Mi ìbúra ẹ̀rọ.
Ṣé kí ló tó fi mí lẹ̀? Kó lọ bomi fún mi.
You are welcome. Góòdì ní tọrùn yín àbí gs?
Mo ní Tolú ti rí wọ́kà báyìí.
Mo rẹ́ni kejì mi Àbákẹ́. Kí ni ìtumọ̀ nǹkan tó ṣe ń sàlẹ̀ ǹsìn?
I'm sorry, Daddy. But I just don't feel comfortable around the stranger you're calling your new wife.
Ṣé ẹ mọ́ra tẹ́lẹ̀ ni?
Ara o, ah, mọ́ra.
But why?
I just feel so uneasy around her. Like something is just off. I don't know.
Mo rẹ́ni kejì.
Sir.
Now I can understand you. Ó ti ń wo ní wo wípé mi ò ní ní time ẹ̀ mọ́. No. Ìfẹ́ ọmọ àti bàbá ọ̀tọ̀ ni, àdẹ̀wà bẹ́ẹ̀. Ìfẹ́ ọkọ àtaya ọ̀tọ̀ nìyẹn náà. Ìkan ò ní dìkan lọ́wọ́.
It is not even really about that. I just... But at the same time, Daddy, attention him are divided.
Làbákẹ́.
Yes, I don't like the fact that I will not have it all again.
Mi.
Mi ò ṣáà lè fọmọ mi ṣàyà. Làbákẹ́, má worry. I love you and I will always love you. Okay?
But you love your new wife more than me.
No.
Just do what makes you happy.
She will.
Good night.
Ó ṣáà di dandan kí n láyà mi.
Bọ́ńkọ́ yóò bí ó tó bá ń mọ̀ bá bẹ́ẹ̀. Bàbá bú ni lẹ́yìn bá ògbọ́ ọmọ ẹni ní sọ. Bí mo kọ́wọ́ raṣọ, aṣọ ṣègbè tó bá yá ọmọ yára kọ́wọ́ rọmọ. Kàkà kí n bí ẹgbàá ọ̀bùn, màkúkú bí ọ̀.
How many minutes ló wá ń lò ní toilet?
Kí ló ṣẹlẹ̀?
Ó ti pẹ́ jù náà.
Báwo ni pẹ́ jù? Ṣé ti yá mi sí tó tó yẹn?
Mo miss àwọn fẹ́ lọ lo toilet.
Kí ló dé tó fẹ́ lọ lóòótọ́ yìí?
Ẹ lọ lo toilet. Ṣé wàá ṣe?
Ó gbọ́dọ̀ pẹ́ o. Kí ni ẹ?
Mo rí àwọn ejò. Toilet.
Àwọn ejò báwo? Ṣebí ní tọ́ílẹ̀tì mo ti bọ́ta ń sìn. Ó ń dà.
But mo rí lẹ̀lẹ̀.
Ó ń dà ń sìn yín, I'm not seeing anything here.
Kí ló ń ṣẹlẹ̀?
Èmi ò rí nǹkan kan bí báyìí náà.
Ojú mi ò ṣàlè máa tán mi jẹ.
But èmi ò rí nǹkan kan bẹ́ẹ̀ yẹn sìn náà.
But èmi rí.
But èmi ò rí.
Kí ló ń ṣẹlẹ̀ nílé? Something is wrong in this house.
Something is wrong. Bí o kàn imagine ẹ̀ lórí ara ẹ̀ ni because èmi ò rí nǹkan kan. Come here.
Ẹ má sọ mí di wèrè nílé.
Come here. Èmi ò rí nǹkan kan, so come here.
Àbí ṣé nílé mi á wá di ẹrù jẹjẹ fún mi?
Babe, kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀ now because èmi ò rí nǹkan kan bẹ́ẹ̀ yẹn.
Báwo ni màá ṣe máa rí àwọ̀ ejò nínú ilé mi? Àtúwọ̀bẹ̀ mi ò tún rí mọ́.
Babe. Bí yẹn kúrò lọ́kàn, ṣó ti gbọ́? Gbé kúrò lọ́kàn jàre. Aláṣẹ́wó ní èmi àti ẹ̀sìn. Aláṣẹ́wó náà wà méjèèjì.
Ṣé kí n fún un, kí n fún un? Ah, dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dẹ̀ẹ́ o, ó ní n fún ọ. Náwó síbi, náwó síbi, náwó síbi. Ọwọ́ òsì ní ọsẹ àgọ̀ bíi. Ọ̀nù. Agbẹ́dẹ́gbẹ́ ló kọ tí a pẹ́ kú.
Amọ̀dẹ̀mápò lorúkọ tá à ń pè kú.
Abóníṣègùn pápó ló kọ tí a pa àrùn.
Abóníṣègùn bá kó lorúkọ tá à ń ṣe àrùn.
Òtété.
Tètè.
Ọ̀níní.
Ọ̀níní.
Kákàkàlẹ̀ kọ́náwó.
Ọ̀gá, ẹ dákun, ẹ jẹ́ wọ́n parí kí ni ẹ dákun.
Are you sick? Kánà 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 wá.
Kánná kánná kánná.
Will you stand up?
Ọ̀gá, ẹ dákun, orí yín.
Ọ̀níní.
Ọ̀níní.
Are you all right? Kí ló ṣe?
Ẹ dákun, wọ́n ti fẹ́ parí, ṣe bó ti fẹ́ parí.
N tí mo gbélé lọ́wọ́.
Will you get out? Jẹ́ àwọn síta fún mi.
Tí ọ̀gá ló tí mo gbé lọ́wọ́ yóò kú o.
Ẹ bẹ jẹun. Kánná kánná.
Wọ́n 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 síta síta.
Má dànù o. Tó ọ̀gá fẹ́ ká yẹ ẹ dànù, má dànù o.
Mo ní kí ìtumọ̀ gbélé.
Ní kí ni?
Kí ni ìtumọ̀ gbélé?
Ṣé ká ṣàánú yàn ìjà tó ti wà bẹ́ẹ̀ ni?
Ẹ wo lákọ̀ọ́kọ́ náà, ṣé ẹ mọ̀ wípé ẹ àyà rẹ filẹ̀ filẹ̀ lẹ́yìn àti òṣìṣẹ́ mi?
Lọ́nà wo? Lọ́nà tí mo ṣe ìrànlọ́wọ́ fún. N ò bá kọ́bọ̀ lọ́wọ́ ẹ, àbó ní mo gbowó lọ́wọ́ mi.
Ẹ ṣó ní àárẹ̀ mú òun ni? Irú ìtọ́jú wo lẹ fún?
Ó yẹ kó lè ṣàlàyé fún ọ gbogbo ohun tó bá ṣèyàn kọ́ lè yẹ lè máa sọ́ọ̀ta.
Kí ni ìtumọ̀ gbélé? Èwo lélẹ̀?
16 ni. Mo fẹ́ bá Elédùmarè sọ̀rọ̀ ni.
Ẹ̀gbọ́n mi, this is a living room for crying out loud. Kí ni ìtumọ̀ gbogbo ilé yìí? Ṣé bí yàrá yín wà bẹ́ẹ̀? Tẹ́ bá fẹ́ ṣèkò tẹ́ bá fẹ́ ṣe, ẹ ṣe sínú yàrá yín.
Ẹ sọ fún mi ní yàrá mi ni ká lọ fún mi ní yàrá tó tóbi ni wọ́n sì lọ sí abúlé, gbogbo òrìṣà 16 ni wọ́n kó wá síbẹ̀, Ògún, Ṣàngó, gbogbo ẹ̀ ni wọ́n kó wá síbẹ̀. Ọ̀ fún mi láyè.
Láti wá ṣe kí ni? Níbo?
Ẹ mọ̀ ìyá tí mo kọ́ sí gbogbo kìíní. Èmi ò dín yín lọ́wọ́ láti máa ṣe nǹkan tẹ́ ẹ bá fẹ́ ṣe. Àmọ́ ohun tẹ́ ẹ bá fẹ́ ṣe, ẹ ṣe níwọ̀n. Ẹ ṣe níwọ̀n. Yàrá yín wà ń bẹ̀. Ó dà bẹ́ẹ̀ bá fẹ́ yẹn, màá fún yín yàrá mi.
Ọ̀dà kò burú. Ṣùgbọ́n tó bá fẹ́ fún mi yàrá mi, wá ṣẹ́pọ̀ pupa bẹ́ẹ̀ lé.
Láti ṣe kí ni?
Mo fẹ́ jó nǹkan mọ́jú lónìí ni.
Ẹ̀gbọ́n mi rú nǹkan kí lè lé nítorí ọ̀nà. Ó lábẹ́ òtẹ́ ṣe fún mi nígbà tẹ́ máa kúrò lábúlé.
Ẹ mo tán ni. Tẹ́ ẹ bá tọ̀ ní jẹ́ wá, ṣé bẹ́ẹ̀ ni mo gọ ni?
Ẹ jọ̀ọ́.
Ó jẹ́ ká fọmọ yẹn ní nǹkan ká fún lódì.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ jọ̀ọ́. Ẹ̀bẹ̀ tí máa bẹ̀ ní wípé mi ò fẹ́ rí yín àti àwọn òṣìṣẹ́ mi. Yàtọ̀ sí pé kẹ́ ẹ rán wọn ṣẹ́. Gbogbo kẹ́ máa jókòó máa fìdí gbòdì ẹ mi ò fẹ́. Mi ò fáàrí fífún yín o.
Ẹ bá láwọn fẹ́ kankan kí n má fún wọn.
Alẹ́ má fún kí lẹ tún sọ yìí.
Ọ̀dà mo ti gbọ́. Ṣáà fún mi ní pupa kéré jó nǹkan. Tílẹ̀ bá ti fẹ́ sú fẹ́rẹ́fẹ́ bá gbọ́dọ̀ jó mọ́jú ni. Gbogbo ohun ló wà bẹ̀rẹ̀ sí òórùn yẹn lásán.
Ẹ dẹ́ lọ ṣètò
Àdùn ni o.
Ọ̀sán ẹ dẹ́ ṣe.
My daddy, my daddy, I love you so much.
Ah, kí ló ṣẹlẹ̀?
These people are too brave.
Ah, ah. Lórí kíni?
Tó bá lọ ṣàjẹ́ ńkọ́?
Ṣé báwọn lọ́mọṣẹ́ tó ń gbà? Fúnra wọn náà lọ ní ejò ló wà wọn káwọn bá aṣọ àbí káwọn máa ṣe tó bá ṣàwọn jẹ. Wọ́n ti gba kámúnà ní ẹ̀ka dára wọn ni. Then ẹ mọ àwọn tó máa ń long yẹn. Ṣé àwọn tó máa ń long yẹn gangan, àwọn ni venom wọn pọ̀ jù. Bẹ́ẹ̀ ni. Tó bá fi lè ṣáyàn jẹ báyìí, bóyá lẹ́nu yẹn máa escape. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ejò ṣẹ́ mi jẹ. Ejò ṣẹ́ mi jẹ.
Daddy, why now? Ah, ah. Ṣé tún hallucinate ni? Ṣé torí channel táwọn mo lè bá yín change ẹ̀? Ah, ah, ejò ṣe ayé jẹ báwo?
Mọ́rẹ́níkejì, mo sọ pé ejò ṣá mi jẹ. Ṣé ọmọ kékeré ni mí ni? Mo sọ pé ejò ṣá mi jẹ.
Daddy, téjò bá ṣá yín jẹ, ibo ló ti ṣá yín jẹ? Ẹ ojú bẹ̀dà. Ah, ah. Daddy, ẹ jẹ́ continue ká máa wo channel méjì. It's just my hallucination.
Kejì.
Sir?
Hallucination ló jẹ́.
Mm-hmm. Ah, Daddy, where are you going?
I will be upstairs.
Alone. Ilé ìtẹ́ ẹ̀ sọ pé nǹkan kan tẹ̀lé, ah, má tẹ̀lé mi o. Ìdá fi yín sílẹ̀ sọ. Daddy, wait for me.
Ẹ fura, ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra. Ṣé bá lórí jẹ́ ejò àfàyàfà? Jomi jókè. Ìyá ẹkùn tó jókòó má fi wéra wọn ọ̀pọ̀lọ́ òjò kọ̀ọ̀kan. Ṣeré ẹyẹlé yàn, ẹyẹlé fi kú ṣeré, ẹyẹlé mọ̀. Jomi jókè. Ọmọdé tó bá fojú dejò, á kú fífí fífí. Jomi jókè. Àgbàlagbà tó dènà dáfàyàfà. Ọ̀run làlá. Jomi jókè. Oró inú ejò ojú tẹgbà gbèjé lọ, ẹ ṣọ́ra. Jomi jókè. Ẹ fura o, ẹ fura. Ìfura lógun àgbà o, ẹ fura.
Wow.
Pàṣà torí àìfura ó já
Orúkọ mi ti pọ̀ jù.
Àjà ó torí àìfura o, ó jìn sí kòtò. Ẹ má fi.
Sir, ẹ lè mọ bí mi ṣe dùn tó nígbà tí ọ̀rẹ́ mi sọ fún mi pé ẹ wà around. Èmi ti ń plan láti fẹ́ wá sí village tẹ́lẹ̀ kí n lè wá bá yín. Nǹkan ṣe mí o. Sir, àwọn àpẹẹrẹ tí mò ń rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí crazy gan, sir. Mo ti rí ejò Lójú oorun àti lójú ayé. Ó ti wá lé débi wípé mò ń rí ejò nígbà tí èèyàn ń wo ejò nínú TV báyìí. Prógráàmù ni o, ejò yẹn dẹ̀ jáde láti inú TV, ó dẹ̀ wá ṣàmìjẹ.
Ejò sọ ọ́ jẹ ọ tí wàá pa àwọn èèyàn kọ́ bọ́ yọ oró òjò, èrò òjò jáde kọ́ bọ́ yọ kẹsà gbogbo bẹ̀ sólójú.
Kò lójú.
Kò lójú.
Kò lójú sá.
Ejò nu tẹlifíṣàn náà.
Sáà kò kí ń ṣe ejò nu tẹlifíṣàn o. Ó ti lé débi wípé ọmọ bíbí inú mi gangan ó ti ń di ejò lójú oorun sá. Kò ń ṣe nǹkan kékeré o.
Ó lè tó bá mi.
Méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún mò ń rí o.
Ọ̀dà mú ọwọ́ ẹ̀ wá. Afẹ́fẹ́ oko ló ń fẹ́ koríko lórí, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ló ń fẹ́ koríko lọ́nà lọ́nà. Bí lágbàgbó tó gba lanu wẹ́rẹ́ tó o bá gba lanu rẹ̀ sílẹ̀ pẹ́rẹ́gẹ́dá ẹ̀yà ẹ̀làbìlà. Ọ̀parọ́ àṣejẹ ńlọ jẹ n ó ṣe àṣejẹ fún ọ. Epo asín méje n ó fi ṣàṣejẹ fún ọ pẹ̀lú àwọn kankan tá a pò pọ̀. Tó bá ti jẹ́ ejò nílé ọmọ ọ̀sẹ̀ ní fojú rédíò, torí pé ejò yóò máa sá fún ẹnikẹ́ni tó bá ti ń gbóòórùn àsín lára ẹni.
Máa jẹ asín méje sá.
Bẹ́ẹ̀ ni. Nǹkan á fi lò ọ́ fi nǹkan lónìí, ògógóró lọ́ọ́ fi lò ó, odidi ògógóró ìgò kan lọ́ọ́ fi lò wá sílẹ̀ báyìí, yóò tọ́ gbogbo ara ẹ lọ báyìí.
Mi kì í mu ògógóró sá.
Ìhun oníkọ́ bó lásán ṣèbọ́ fi lò kan ni ẹbú lọ́ọ́ fi lò.
Tí wàá ṣà ti jẹ́ tí mo ti fi ògógóró yẹn lò, mi ní réjò.
Kò sí ti jẹ́ bẹ́ẹ̀. Kéjò bá rẹ báyìí ló máa sá. Ejò ó máa sá fún ọ báyìí.
Inú mi á dùn àbí Fún kéèyàn máa réjò lójú oorun lójú ayé.
Tó ti yọ. Kó bẹ́ẹ̀ kó bẹ́ẹ̀ kó èmi mo kọ́ sọ bẹ́ẹ̀ kò sí ti gbé bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ ṣe kò sá, mo dúpẹ́.
Torí ti ní àtijọ́ gbogbo àwọn àgbègbè náà ni àbúrò mi ti ní kí wọ́n á bò ó ṣe ọjọ́ mélòó kan bí yìí.
Ó tó bẹ́ẹ̀.
Àwọn bó ṣe jẹ́ ni ẹ̀mí mi nù. Ó sọ fún ọ.
Àwọn tí president ìlú yìí gan bá wọn bẹ́ẹ̀ ṣe lágbára tó, wọ́n á ní pé kẹ́ ẹ wá sọ́dọ̀ àwọn.
Pẹ̀lú ìfẹ́ kẹ́yà máa. Pẹ̀lú ìfẹ́ kẹ́yà máa. Iṣẹ́ ọwọ́ mi ló polówó fún wa. Ó ṣe yọ.
Èmi ejò àfàyàfà. Bọ́mọdé bá fojú di mí, ó kú. Bágbà bá dènà dè mí, ọ̀run làlà. Oró inú mi, ó ju ẹgbàágbèje lọ.
Kí ló ń ṣẹlẹ̀? Irú àlá wo lélẹ̀? Fọláṣadé dejò. Bẹ́ẹ̀ náà mo lálàá wípé Kejì dejò. Ṣé kò ń ṣe pé the next àlá tí màá lá ni pé mi gan dejò? Olúwa, eléyìí ò kì í ṣàlá gidi o. Eléyìí ò kì í ṣe àpẹẹrẹ gidi o. Ṣé kí n sọ pé àwọn ejò làwọn obìnrin tí mò ń bá gbélé ni? Irọ́ ni jọ́, Alákọ̀. Tí mo bá sọ pé ejò ní Fọláṣadé, ṣé màá tún ní ejò lọ́mọ tí mo bí ni? Ah, àlàfọ́ ni ṣá. Ṣé ọmọ tó fàyìn báyìí ló máa wá jíjò? Love you.
Kejì, kí ló ń ṣe? Ó ń fi oògùn sínú oúnjẹ dádì ẹ̀.
And so, tí bá fògùn sí ńkọ́? He is my dad, not your daddy. Nǹkan tó bá dẹ̀ wù mí, ara tó bá wù mí ni mo lè fi daddy mi dá. As long as it is not going to harm me.
Kò sí problem. I'm going to report you to your daddy. Sọ fún daddy.
You report me to my daddy. For your information, oògùn tí ò ní jẹ́ kí agbára ejò kéjò ká daddy mi ni mo ń fi sínú oúnjẹ fún wọn. Tí bá fẹ́ lọ sọ fún wọn, you are free to go. Wàá jẹ́ wípé eégún tó ń bẹ nínú ìgò ó ṣetán láti jó ní gbangba. Ẹ má lọ. Tí ẹ bá dẹ̀ ti dé ta, ẹ sọ fún daddy pé oúnjẹ ọ̀nà fẹ́ jiná. Yeah.
Kékeré ejò ọ̀rọ̀, àgbà ejò ọ̀rọ̀ ni. Àìfínipé ní àfihàn pé ó tó mú kára ọkọ sọ́ba tẹ́wọ̀lú. Jòmíjò.
Okay, Daddy, I think I'll serve you now.
Thank you.
Hold on now. Ó ṣe máa tí serve ẹ̀. Torí mò ń se ẹ̀fọ́ lọ́wọ́ nínú kitchen. Ẹ̀fọ́ ẹlẹ́mìí méje. Baby, mo ṣe máa like ẹ̀yẹn. Kò sí nǹkan tí ò sí ńbẹ̀. Edé wà ńbẹ̀, akàn wà ńbẹ̀, panla wà ńbẹ̀. Màá wá take gbogbo pains yẹn, màá bá ẹ gún iyán sí i. Ó dẹ̀ mọ bó ṣe máa ń lọ. Iyán àti ẹ̀fọ́ rírò.
Thank you, Daddy. I am blessed with two beautiful women.
Yes, that is very true, Daddy. Empo, tí ẹ bá mọ daddy mi dáadáa, ẹ máa mọ̀ pé ọkọ yín, which is my dad, wọ́n ní ulcer. Kò dẹ̀ ní dákọ́ aggravate ẹ̀. So ẹ jẹ́ kí n serve wọn sí kó lè jẹun. But later, tẹ́bí bá tún pa yín, ẹ lè jẹ ẹ̀fọ́ rírò.
Kí n dá kí ulcer patient kó máa pẹ́ kó tó jẹun.
Òótọ́ ni. But láàrin 30 minutes ń sìn, ẹ̀fọ́ yẹn ò ní pẹ́ jiná. Mo dẹ̀ ti gbé iṣu kaná.
Iyán ló fẹ́ gún.
Iyán ni.
Ó dẹ̀ pẹ́ tí mo ti jẹ.
Jẹyán, yes, Daddy, ẹ mọ̀ nǹkan tá a máa ṣe. Ó dàbẹ̀ ni pé a máa ní láti create timetable sí. Ẹ jẹ́ kí daddy jẹ oúnjẹ tí mo sè lénìí. So tó bá dọjọ́ mi, a jọ máa gún iyán yẹn with joy together as one big family.
You know what? I have a solution to this.
Yeah.
This is what we do. I will wait for another 30 minutes.
No, ìyẹn ṣì máa take like 1 hour to 2 hours kí ìyẹn tó ready.
30 minutes.
Mọ́rẹ́níkejì.
Ẹ̀fọ́ tẹ̀sẹ̀ máa tọ́.
Mo ti ń sè é. Ṣé o gbọ́ bí irú ṣe ń ta sọ́sọ́ nínú ẹ̀ ni? Babe, o ò fi ilẹ̀.
Mọ́rẹ́níkejì, I will wait for 30 minutes for the vegetable to be ready and I will add it to the
rice.
Jollof rice.
Reason tí mo ṣe ní kẹ́ jẹ nìyẹn. Ẹ dẹ̀ máa wá add ẹ̀fọ́ yẹn sí later.
Jollof rice àtẹ̀fọ́ combination yẹn ò dáa.
She's right. Wrong combination.
Ẹ torí ẹ̀ náà mo ṣe ní pé kẹ́ kọ́kọ́ jẹ tèmi. Then you go back and eat her food.
This what you do. This what you do. This what you do. Let's no. Let's do it this way. I will eat the vegetable today while I eat rice tomorrow.
Oh, tomorrow is fine. How much later?
What did you just say?
Mo ní màá jẹ rice ẹ lọ́la, kò ní waste.
So that is your way of saying thank you. Enjoy your meal.
My daughter is angry with me.
She's also my daughter, and I know how to calm her down.
You know what? Àti vegetable àti jollof rice o, mi ò jẹ kankan nínú méjèèjì mọ́.
Why?
I'm okay.
Ah, you're okay. Báwo? Ṣé wàá ní jẹun ni?
Case closed.
Close báwo? A máa reopen ẹ̀ ni o. Ṣé ò ní jẹun ni?
I said case closed.
Okay. But can we go upstairs to go and reopen another case? Mm-hmm. Can we go upstairs?
Why now? Daddy, why now? Why do you have to pick Shade over me? Eh? Tọmọdé bá gbọ́n mọ́ kókó nígbà ẹ̀rùn, ìyá ẹ̀ náà á gbọ́gbọ́n sísí sí padà.
Wípé o escape lẹ́yìn kò sọ pé o máa escape lọ́la o. Èmi ni máa padà tú ẹ fó.
Mo mọ̀, èmi náà mọ̀ pé ìwọ la bá ń bẹ̀ because daddy máa ń kanlẹ̀kùn kó tó wọlé. Àmọ́ ọdẹ tó ń ṣọ́ àti sọ Elédùmarè, orí ẹ̀gùn là kú sí.
Níyẹn èmi náà lẹ́nu ẹ̀. Òkè tí ẹ̀ tó ń lérí àti bá ìmàdò ṣèdíje òkìtì ni ojú gbogbo wa ló máa tó. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, láàárín èmi àti ẹ máa fi ẹ lákàlàkà. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Kò sí nǹkan kan tó máa ṣe. Yes, torí tá a bá gbé ọ̀pọ̀lọ́ tí ò jọ kọ̀ọ̀kan, á jù sílẹ̀ ní. Ó máa gbà.
Wàá gbà.
Wàá gbà.
Wàá gbà.
Wàá gbà ni mo Yẹn.
Wàá tún gbà. Ẹ̀rí nǹkan náà. Wọ́n dáadáa. Ta ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Wàá mọ̀ wípé torótoró ni mo wá. Ìwọ ejò kékeré lásán lásán yìí.
Ẹ̀ẹ́, kékeré labẹ́rẹ́ tèmi kéré o, kò kí ń ṣe mímì fàdí ẹ̀ tiẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Kejì! Kejì! Kejì o! Ah, Kejì!
Dada.
Mo gbọ́ ariwo ni mo ní pé kí n wá wo. Madam, kí ló ṣe yín lọ́rùn, ta ló bù yín jẹ? Ah, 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 abiyamọ, àmànírógun ọfà. Kejì, ṣé Kejì, ta ló bù ẹ jẹ? Èwo ni iṣẹ́ yìí nìkan lẹ́rù pẹ́ lè pòṣe ni? Èmi tẹ́ pé ńgbà tí mo wà kékeré tí mọ̀mí bá ti fẹ́ rán mi níṣẹ́ báyìí, mo máa ń fòṣe dá wọn lóhùn ni wọ́n máa fi lílù bà tèmi jẹ́ ni. Tí màá ṣe pé mi fẹ́ kárógun òṣè nínú ilé, a máa fòṣe ṣe competition ni. Èwo ni mo gbáriwo ń ta kí wọ́n á wo nǹkan tó ṣẹlẹ̀, anybody ò sọ̀rọ̀, àwọn méjèèjì ọrùn wọn mi ìmẹ́ tó já wọn jẹ lọ́rùn. Kejì! Ah! Madam! Ah! Èmi kan wà bó ṣe bàtí mi jẹ́. Madam! Kejì!
Mo wá pàdé rẹ̀, bàbá mo dé o. Ayé mi dọ̀wọ́ rẹ̀ bá mi túnṣe. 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 Jésù Olúwa wa, àmín, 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 àmín lórúkọ Jésù. Jẹ́wọ́dà táwọn bá mi mú káàmù táwọn mi yẹ.
Èmi ò Olúwo ṣe, Olúwo ṣe.
Ẹ jókòó. Ṣé ẹ nígbàgbọ́?
Bẹ́ẹ̀ni.
Ìgbàgbọ́ yín dẹ̀ dúró dáadáa.
Bí hóró mustard.
Ẹ gbà. Ẹ gbà.
Ọwọ́ ọ̀tún àbọ̀wọ́ sí.
Ọwọ́ ọ̀tún. Tẹ́ ẹ bá ti délé, ẹ máa bù sínú omi tẹ́ ẹ bá fi ń wẹ̀. Jehova kú ẹ̀rí lẹ́yìn. Ẹ máa bù sínú omi tẹ́ ẹ bá fi ń wẹ̀.
Yes, ma.
Ẹ rí ìyanu Ọlọ́run.
Yes, ma. Ẹ ṣé gan ni ma.
Jehova! Á mú mi rí wípé ẹ ń bá aláàánú kan gbélé. Bí ìgbà téèyàn bá ń ṣiṣẹ́ ló ń dá èèyàn.
Ah, ọ̀gá mi. Ọ̀gá mi.
Tẹ̀lé àlọ́ọ̀rì ẹ̀yìn. Ẹ máa gbàdúrà fún ọ̀gá yín. Ọ̀run fi hàn mí wípé láti ẹnu yín gangan ọ̀gá yín nílò àdúrà, ẹ máa gbàdúrà fún wọn.
Kéde máa wo èèyàn dáadáa lọ̀gá mi o. Wọ́n dá sí mi gan-an. Kò sí nǹkan tí n bá béèrè lọ́wọ́ ọ̀gá mi báyìí tí wọn kì í ṣe fún mi. Wọ́n mú mi bí ọmọ ọ̀dọ̀, wọ́n mú mi bí ọmọ iṣẹ́ rárá. Wọ́n mú mi bí àbúrò bí ọmọ wọn náà ṣe mú mi. Àmọ́ bẹ́ẹ̀ ṣe ní kí n máa fi àdúrà ràn wọ́n lọ́wọ́, máa fi ràn wọ́n lọ́wọ́. But ma, tí ẹ̀yin náà bá tẹ̀tún lè máa bá mi gbàdúrà fún wọn, ìyẹn náà máa bẹ́tà. Torí tí n bá sọ fún wọn pé wọ́n jíṣẹ́ fún mi, àbí bí a ti bá ní kán tẹ̀lé mi wá bí, wọn ò ní dá mi lóhùn. Ẹ máa bá mi fàdúrà ràn wọ́n lọ́wọ́ ṣe tán.
Iṣẹ́ tiwa ni láti máa gbàdúrà. Kò ní sú wa, kò ní rẹ̀ wá. Ṣùgbọ́n ẹ̀yin gangan ẹ kún fàdúrà lórí.
Ṣé láàárọ̀ ọ̀sán àbálẹ̀?
Tẹ̀lé àlọ́ọ̀rì yéè tí ó bá.
Ẹ má bínú, ẹ má bínú.
Ẹ máa gbàdúrà gidi fún wọn gan. Ẹ máa gbà fún wọn gan. Ọlọ́run á wà pẹ̀lú yín àti.
Àmín Jésù.
Mo tẹ̀lé àlọ́ọ̀rì. Mi rí jù báyìí.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé máa. Ọlọ́run á máa túbọ̀ fún yín lágbára. Ṣé mo lè má lọ mà?
Ẹ̀yin máa lọ tí. Mo sá wọnú ẹ lọ. Mo sá wọnú ẹ lọ.
Kábíyèsí o.
Ìtọ́jọ́ Pẹ́ńtíkọ́sì. Mo sá wọnú ẹ lọ.
Ọba èrè o.
Jésù.
Kábíyèsí.
Ìtọ́jọ́ Pẹ́ńtíkọ́sì. Mo sá wọnú ẹ lọ. Jíwọ́tà.
Bàbá.
Ejò afàyàfà, ejò aboró níwájú, mo pe gbogbo oró àti àṣẹ tó ń bẹ lẹ́nu ejò, ẹ wá jẹ́ mi ní ìhòòhò tèmi. Dúró bẹ́ẹ̀, kò sí nǹkan kan tó máa fi bàbá mi ṣe.
Lòdì kejì, eyín tájá fi ń bá ọmọ ẹ̀ ṣeré, òun ló fi ń bù jẹ o. Ṣọ́ra ẹ gidi gan.
Kò sí nǹkan kan tó lè fi mí ṣe. Wo, tó bá dọ́wọ́ iṣẹ́ ibi dúró, màá fariwo ta. Bàbá mi Adéjì.
Ojú àtúnrarí, òwe àkàlàmọ̀gbò.
Òrìṣà ìwé bá mi tọmọ mi, má má jẹ́ òkú. Èrò bá mi kí bàbá mi ò ọlọ́jà gbọ̀rọ̀ gbọ̀rọ̀. Bàbá mi má má kú kí n lè ṣètọ́jú ẹ̀. Ìyá ń bẹ ní sàárè, bàbá mi dúró jẹun ọmọ. Yèyé ń bẹ ní sàárè, bàbá mi gbà tọ́jú ọmọ. Ẹ má má pa, ẹ má má pa fún mi o, ẹ má pa bàbá mi, bàbá mi kọ́ lè jẹun ọmọ. Snake girl. Kọ́ńkọ́ ló yọ bí ó tó bá ń wọ bá bẹ́ẹ̀. Bàbá bú ni lẹ́yìn bá ògbọ́ ọmọ ẹni ní sọ fún ni o. Bí mo kọ́wọ́ raṣọ, aṣọ ṣègbè tó bá yá ọmọ yára kọ́wọ́ rọmọ. Kàkà kí n bí ẹgbàá ọ̀bùn, máa kúkú bí ọ̀kan ṣoṣo ọ̀gá. My daddy, my daddy, I love you so much. Kíkú má pa fádà mi o, kí n lè ṣètọ́jú ẹ̀. Kàrùn má ṣe fádà mi o, kí n lè ṣètọ́jú ẹ̀ o. Ọ̀gẹ̀dẹ̀ rẹ̀ ti wọ kòkó iná.
Èèwọ̀! Ta ló dánwó eléwọ̀?
Ọbẹ̀ fún mi ní wọ́n jẹ́ ọmọ jomijoke.
Irọ́ ni o. Bí labalábá bá dìbò lẹ́gùn aṣọ rẹ̀ ó yá. Bọ́mọ kékeré bá dárí sapápápá. Bọ́mọ kékeré bá dárí sọ̀rọ̀ pé lókun àkó. Má gbẹ̀yìn má gbẹ̀yìn làgbà lédi ìdún. Kó tún ọ̀pẹ̀sẹ̀.
Ẹ̀rọ pẹ̀sẹ̀ ní tìgbín.
Ó mọ̀ síbi tó ṣe sí o. Àmọ́ á tán ló lágbára.
Àdùkẹ́ ìyá mi. Ọmọ oníyàá òun ẹbí. Ejò afàyàfà tí ń rìn tìkanra tìkanra. Èmi ò gbọ́dọ̀ bá wọn bú Olúfà. Bẹ́ẹ̀ mi ò gbọ́dọ̀ bá wọn bú ejò afàyàfà. N ò gbọ́dọ̀ fàyà wọ́lẹ̀ kí n pé mo fẹ́ ní ìjà Olúfà. Ìyá mi, fọ̀nà hàn mí, ẹ̀yin tó láyé, ẹ dákun, ẹ fọ̀nà hàn mí.
I love you so much, babe. If I tell you something, will you believe it? I can't do anything without you. I love you more. But babe, it's been long. When are we getting married? Eh? If that can happen, I will be the happiest man on earth. Really?
I can't wait to see you. I love you so much. And I will love you forever. Yeah, bye, bye. Mwah, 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 mwah. Kí ni ìtumọ̀ nǹkan tó ṣe ń sìn? Lójú wo ló fi ń wò mí yẹn? Ó mọ̀ọ́mọ̀ kò ṣe kó lè gbọ́ àbí? Kó lè mọ̀ pé wà ń bí? Ó fẹ́ baṣẹ́ mi jẹ́. Òbí, ẹnikẹ́ni tó bá fẹ́ gbégi dínà ọ̀la mi, Ọlọ́run máa gbégi dínà ọ̀la onítàn. Dúnà, ṣé ìwọ ló kọ́kọ́ fẹ́ lóyún ni? Kí ló fa gbogbo wàhálà yìí? Kí ló fa gbogbo yẹn ń gbin? Gbà tó wá fẹ́ baṣẹ́ jẹ́ tó pátápátá, ó tún wá ń pòṣe. Mi ní aláwọ̀ ẹ̀ kò jẹ́ kí n ṣe níbi, ṣùgbọ́n màá fi nílé lẹ̀ fún ẹ. Aláwọ̀ kò sí ọmọ kékeré. Yín ni mo bí àwọn olùkọ́ fẹ́ lóyún. Nǹkan kan wà tí ò fẹ́ yé mi mọ́ nínú ọ̀rọ̀ ẹ̀.
Kí ni kan náà?
Òun ṣọmọ kékeré mọ́. Ṣé o understand simple language wípé mi ò nífẹ̀ẹ́ mọ́? Gbogbo ọ̀nà ni mo ti fi prove ẹ̀ fún ẹ pé kò sífẹ̀ẹ́ láàárín èmi àti ẹ mọ́. Ó lágídí o.
Tolú.
Why tó máa jẹ́ kí n pariwo gbogbo gbà?
Ariwo yìí gangan ni ò dáa. Ìta gbangba la wà. Ilé face me and face you là ń gbé. Tá a bá fẹ́ sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, jẹ́ ká sọ nínú ilé wa, kò ń ṣètà. Couple ṣáà lèmi àti ẹ.
Èmi tí mo mọ̀ mọ̀ mú ẹ wá síta tá a fi ń sọ ọ̀rọ̀ yìí, orí mi dàrú ní àbí?
Mi sọ bẹ́ẹ̀.
Orí mi ò pé nìyẹn.
Rárá o.
Ṣé mo ti pariwo bí mo yẹn sọ̀rọ̀ yìí? Ó fẹ́ sọ mí di wèrè. Mo mọ̀ mọ̀ mú ẹ wá síta káwọn ará àdúgbò lè mọ̀ wípé kò sífẹ̀ẹ́ mọ́ láàárín mi àti ẹ. Wàá lè róníbàárà mi. Ṣé o fẹ́ róníbàárà mi ni? O fẹ́ lólùfẹ́ mi ni?
Pẹ̀lú oyún tó wà nínú mi.
Kí wọ́n máa mú mi tèrotèrò, I don't care. Kí ló kàn mí?
Tolú, máa ṣe sùúrù. Kò sí wàrà ilé ni wàrà máa wá lọ́la.
Sùúrù láago mélòó? Sùúrù láago mélòó? Ìwọ ni obstacle tó wà nínú life mi jọ òde kúrò. Ọ̀nà tí mo fẹ́ jẹ́ kí obstacle yẹn kó fi kúrò nínú life mi, òun mò ń wá bá wà. Bá wá kó kúrò nínú life mi.
Tolú, má ṣe bẹ́ẹ̀.
Ẹ má gbé gidi nù ọ̀la mi, ọ̀la ń bọ̀ láti wọlé dé tán, please.
Ah, ah, ṣe sùúrù. You are too desperate to make money.
And you are too desperate to make poverty. Má fi poverty ṣe lé ẹ. Look at you. Poverty is boldly written on your face. Ọjọ́ orí fẹ́ kúrò nínú eléyìí. Wo bó tún ṣe ṣe èmi yẹn. Bẹ́ẹ̀ tó bá ní poverty tó ń gbénu poverty tó ń mu nínú poverty ṣe máa ń ṣe ló tún ṣe ṣe yẹn. Bó tún ṣe ṣe ni.
Ah, ó dáa.
Ẹlòmíì ṣáà wáyé ìyà, Olúwa má jẹ́ wáyé ìyà láyé.
Àmì Ọlọ́run ní jẹ́ ká wáyé ìyà.
Owó ti wà.
Wo mo ti wo ìrànlọ́wọ́ kan tí mo lè ṣe fún ẹ. Ó ní kí n máa gbàdúrà fún ẹ. Mo dẹ̀ mọ̀ pé ìyanu máa ṣẹlẹ̀ nínú ayé wa. Ó máa dáa.
Afọ́jú tó fẹ́ lajú afọ́jú, ẹ ní kó láti ẹ̀ náà. Ṣé o gbàdúrà fún rẹ náà? Ọ̀rọ̀ ẹ ti wá sú mi pátápátá. Ẹni tó ń gbénu poverty ó fẹ́ gbàdúrà fún ẹni tó fẹ́ bọ́ sínú ọlà. Àdúrà tèmi ti gba already. Ìwọ ni kò múra sọ̀rọ̀ ara ẹ̀. Gbàdúrà kó kúrò nínú poverty. Gbóhùn àdúrà sókè.
Ó dáa, má bínú.
Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láàárín mi àti ẹ ó ti fi hàn wípé Ọlọ́run ò kọ ọlà ẹ sọ́dọ̀ mi nìyẹn. Mi ò lè yọ ẹnu poverty tó wà yìí lọ síbòmíì.
Ọlọ́run yìí náà ló fọmọ ta èmi àti ẹ lọ́rẹ.
Lọ́tọ̀ lẹ́yìn, lọ́tọ̀ lẹ́yìn, fi mí sílẹ̀, jẹ́ kí n live life mi. I want to be happy. Please. Ọjọ́ wo ló ń lọ?
Mi ò níbi tí mò ń lọ.
Mo wá ti sọ kọ́kọ́ fún ẹ. Anytime tí bá ti ń bẹ sọ̀rọ̀. Má. Ṣé mi ní wà nǹkan ṣe sọ̀rọ̀ arábìnrin báyìí torí Ọlọ́run? Oyún náà dẹ̀ ló wà ń kún ẹ̀ yìí. Lójú ara ẹ̀, ó fẹ́ foyún tie mi down nìyẹn. No. Èmi ni mo gbọ́dọ̀ tètè wá nǹkan ṣe sọ̀rọ̀ ara mi. Yeah.
Alátiṣe mi gbọ́dọ̀ wá nǹkan ṣe sọ̀rọ̀ ara ẹ̀. O ò lè foyún dè mí mọ́lẹ̀.
Mo rẹ́ni kejì mi. Àgbájú, kí ló dé tó wá ní wá?
Jómíjòkè, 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 inú olórí kò dùn sí bó ṣe ń fìyà jẹ ara ẹ lọ́wọ́ Tolú. Tolú kì í ṣe ẹni wúrà, kí ló dé tó ń ta fún ní tipátipá?
Ẹ má bínú, ajẹrí ló ń fojú jọjọ, àti pé tówó ń sùn tì mí ló ṣe ń jarun pálù mi.
Ìdí nìyẹn tó yẹ kó fún wa láyè ká bu ata síná fún Tojúbọlé kó lè mọ ìyàtà.
Ẹ má ṣe bẹ́ẹ̀, ọkọ mi ni, òun ni mo bímọ fún, ọwọ́ mi ló kẹ́ bá mi fi wọ̀ ọ́.
Ẹ̀ẹ́n, ṣé nǹkan tó fẹ́ nìyẹn? A jẹ́ pé tẹ́kùrú bá tẹ̀yìn ní fàǹfà, a ò ní dá sí o. Àfàgò kẹ́yìn àparò, ohun ojú wa lójú ń rí o.
Ẹgbẹ́ ń bínú tó ló ṣe bó ṣe wù. Torí Ọlọ́run tí ẹ máa wò mí ṣe láàánú lẹ́kọ̀ọ̀kan. Jọ̀ọ́, látìgbà tí mo ti bímọ nínú ilé, mi ò rántí ìgbà tí mo ti jẹ nǹkan gidi sí ẹnu mi kan, mo dẹ̀ fọ́mọ lọ́mọ. Jọ̀ọ́ náà, nǹkan kíkan tó bá ní máa fún mi kí tẹ máa fi wá oúnjẹ jẹ sẹ́nu. Tó o bá ro ti tèmi, tí ẹ̀rọ tó mọ ẹ tí mo bí tó máa mọ mú láyà mi. Jọ̀ọ́ náà.
Ó mà ṣe o. Ṣé a sì fẹ́ obìnrin kọ́ ní torí Ọlọ́run? Kí ló dé tó ń ṣe báyìí fún mi? Èmi àti ẹjọ́ mọ kọ́ndíṣọ̀nù ilé yìí. Àjọ jẹun mọ́jú ni mo jí nínú ilé, mò ń lọ bẹni tó máa fún mi lówó. Wo nǹkan tó fi pàdé mi. Kí ni assurance wípé mo máa rí nǹkan tí mo fẹ́ lọ gbàgbà tó rò ti bà mí nínú jẹ́? Ó ti jẹ́ kí n rántí ipò tí mo wà pé kò sówó lọ́wọ́ mi.
Ṣé mi ló ṣẹ̀ṣẹ̀ lówó lọ́wọ́? Èmi ló ṣẹ̀ṣẹ̀ wà nínú ipòkípò kankan. Everyday kan ló ń jáde nínú ilé tó ń jáde tó ń wọlé. Ibi tó ń lọ yẹn mo mọ̀ bóyá ó jẹun àbó ò jẹun bẹ́ẹ̀. Wàá wọlé lálẹ́. Ṣé o ṣe ẹ̀ bá béèrè lọ́wọ́ mi wípé ìwọ ọmọbìnrin ṣé o jẹun, báwo ló ṣe kó iṣẹ́ wo ló wà lọ́wọ́ mi? Kí ni mo ṣe gbọ́mọ ẹ tí mò ń tọ́ lọ? Kí ló ṣe fún mi? Nígbà tí mo bá súnkọ̀ gidi ṣé mi ò ní béèrè ni? Gbogbo ilé ìgbésẹ̀ tóbi tó kò sóúnjẹ kankan nínú ilé ìyá àsìyàwó tí máa.
Ògiri yẹn náà ló máa pa ẹ́, ògiri tó ń súnkàn yẹn òun ló máa pa ẹ́.
Ṣé mo pé ògiri wèrè tó súnkọ̀ náà nìyí jọ yẹn tí mo ń bá wúmọ̀ yẹn sọ̀rọ̀, ẹni tó fẹ́ fún mi lówó, ọmọlọ́mọ tó fẹ́ fún mi lówó tó fi sọ̀rọ̀ sábẹ̀, ṣé àgbẹ̀kọ̀ fún mi lówó yẹn mọ́? Ṣé mo?
Èmi ò sọ̀rọ̀, mo kàn pò ṣe ni.
Tó bá sọ̀rọ̀ ṣe kó bẹ́ẹ̀ dájọ́ yẹn. Ṣé mi ní padà parọ́ pé bóyá TV ló ń sọ̀rọ̀ àbí rédíò ló ń dún? Òṣè tó pa tó jẹ́ bí ó dàbí ìgbà tí ejò bá wọ́n wọ́n síta. Ṣé ọ̀kẹ́ bóyá ipò ṣe ń jọ yẹn nìyẹn?
Kò sí wàhálà. Mo ti gba títí ẹ ní ìgbà kádàrá. Kádàrá. Mo ti accept ẹ.
Báwo lọkùnrin ṣe máa níyàwó sínú ilé tó ní bẹ́ẹ̀ lọ́wọ́ pé ṣé o ti jẹ, ṣé o ti mu, ṣé o wà òkè, ọmọ ẹ̀kọ́ ni mò ń tọ́jú ni. Kí ló ṣe? Mo ṣe lè yàn, yé mo ṣe lè yá.
Sorry, sorry. Ọlọ́run á wò ẹ́, Ọlọ́run á dá ẹ sí. Ìyá ẹ ti kú. Kò yẹ àti kékeré ni ìyá títí ẹ ti kú. Kó wá gbàdúrà sílẹ̀ dàbí mú àtẹlẹ́dàá títí ẹ kó pèsè fún mi kí n lè tọ́ ẹ kó dàgbà kó dògbò. Gbogbo wa náà ládàgbàdà kú, àwáyé má kú kan ò sí. Ibi tí gbogbo wa ń lọ ni nǹkan tó kàn wá lè bí mi nú, òun ni kí ẹlẹ́dàá ẹ má padà pèsè. Ṣùgbọ́n kò yá pèsè ní o, pèsè owó mi fẹ́ gbé ní ìṣẹ́ mọ́.
Ẹ̀bí yìí wọn náà láìkí bá ṣe ń gbénú iṣẹ́. Yeah, act fast, okay?
Nǹkan tá a máa ń sọ fún mi nìyẹn. Love with your brain, not with your heart. A sọ fún ẹ, sọ fún ẹ, ò gbọ́. Ìfẹ́ ni o, ìfẹ́ ni o, ìfẹ́ ni o. Sórí ibi tó padà bá yí ara ẹ dé.
Jómijòkè ò mọ̀ ẹ́ pé a kì í nífẹ̀ẹ́ ọmọ ènìyàn dénú. Ọmọ ènìyàn tó jẹ́ pé àwọn gangan nìkà tí Elédùà rẹ̀ dá.
Àmọ́ a ní ilé ọmọ burúkú fẹ́ pọ̀ pàjẹ́. Ọmọ yìí ọmọ wa ni. Mo rẹ́ni kejì tàwa lélẹ̀.
Olórí, báwo la ṣe máa wá ṣe tí ọmọ ìkókó tó gbé kalẹ̀?
Àwa la máa tọ́jú ẹ̀. Fọláṣadé. Iṣẹ́ tó kù wá kù sọ́wọ́ ẹ̀. Màá fẹ́ kó bá mi tọ́jú ọmọ ẹ̀ títí títí tá a fi dàgbà. Tó bá ti wá dàgbà tán, wàá padà lọ sílé yẹn láti lọ gbẹ̀san. Torí wọn ò gbọdọ̀ ṣègbé.
Aago! Aago mi aago! Aago!
Kíni? Kíni?
Ibo tiẹ̀ kọ́kọ́ yọjú sí mi, gbogbo yóò wù náà, àtàkùn àdúgbò méjì lọ́nà lé. Kí ló tó máa ṣe báyìí ń gbà mí? Àní ní ẹ ti le jù. Ẹbí ní ṣe mo gbéṣẹ́ ni wọn ni. Ẹ tọ́wọ́ àlejò kòkòkò bí ká gbé kínní. Ẹ ṣé mo rí ṣe ni. Èmi ò búbò ṣe ń lọ ni, ó sì borí bẹ́ẹ̀dì ọ lọ bẹ́ẹ̀ sí bẹ́ẹ̀dì ọ̀gá, ọba tàkàkà bí igun ẹlẹ́rù. Ẹ dúró, kí ló tó nǹkan rẹ̀ àtàmájé? Ṣé mo rí ṣe ni? Ń bèrè lọ́wọ́ ẹ.
Ó ti sú mi jẹmọ́lẹ̀.
Ó ti sọ pé kí ni?
Ó ti sú mi o. Ó ti sú mi. Ṣé bí sí ọmọ ọ̀dọ̀ ni mo gbà ń ráàyè? Èmi ò wá mọ̀ tewétegbò. Wọ́n ti sọ mí di tewétegbò nulẹ̀. Ó ti sú mi o.
Ẹ̀rín ẹ̀ ti pa mí. Wo má jẹ́ oṣù ọ. A jẹ́ pé olórin tó kọrin, Lámídé tó kọrin tí ń kọ síwọ́síwọ́ ni wọ́n gangan lọ́mọ̀ọ́mọ̀ ṣe rẹ́kọ̀dù fún. Tọ́ba ń gbọ́ pé kò síwé, kò sígbò, kò síwé, kò sígbò, ìwọ̀n aago ló ṣe fún. Ó yẹ kó mọ̀ pé kò síwé, kò ságbò. Kò síwé.
Dákun, sásìkò eré ni gbogbo àsìkò tá a wà yìí.
Ẹ kí n tó di tiẹ̀ bẹ́ẹ̀ lodò ni.
Ọ̀rọ̀ bàbá àwọn òye mi mọ́ o. Gbogbo ìgbàkigbà báyìí ni wọ́n máa rán mi lọ́jà ní kí n lọ mọ rí wí ọmọ wá, kí n máa lọ rí wí ọmọ wá. Sẹ́mi wọ́n á báyé wọn jẹ́ ni. Mo ti rìnrìn rìn dán, mo ti yòrò tán nú aṣọ.
O ti yòrò. O yòrò nìkan, o ti kóró bíi lágan ni. Sórí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ń gbà mọ́ kọ́kọ́ mọ̀ ọ̀tán kọ́ mọ́ ọdẹ sọ̀rọ̀ mi yé. Sórí ilẹ̀ ẹ̀kẹ́ ìdààmú. Ìgbọ́n ní ìsìn gbogbo ẹ̀ ló ti á mọ̀ pé mẹ́rin mẹ́rin lọ́kọ. O ti kóró bíi lá. O ti ń rún, o ti ń rún, ó níṣẹ́ ló ń pọ̀ yìí.
Ọ̀dà, mo ti gbọ́.
Yé mi ò sọ nǹkan kan fún ọ. Àní máa bára wa rìn ká má lè bára wa sọ odò ọ̀rọ̀. Sọ̀rọ̀ mi yàgò. Sọ mọ̀ pé ojú tọ̀rẹ́ mi ojú ò tì mí, ajẹ́pẹ̀lú ẹni ò lójú tì mí. Ntọ́ bá sì ti bá ọba ẹ̀mí náà ni, kọ́lọ́ má jẹ́ ara ẹ̀dá. Sórí ibi tọ́rọ̀ dé dúró yìí, gbẹ́gun bá ti débi yù, ó ṣe tán tí ó yọ ni. Bó sì ti rí mi nìyí, rẹ́ mi rí mi gẹ́gẹ́ bí onímọ̀ rẹ̀.
Jàmọ́lẹ̀ mọ̀ràn. Ọ̀yà, mo fẹ́ gbọ́.
Ẹ dẹ́kun, n tó ń sọ ni pé òótọ́ ọ̀rọ̀ lè gbaná mi jáde àbí?
Àní mo fẹ́ gbọ́.
Sórí ọ wàá gbéde pọ̀n nísìn, ọ wàá gbé ẹjọ́ yìí, ó gbé pákátá, ọ lọ́dọ̀ onídàájọ́ ńlá, ọ lọ tẹ́ńdà ọ̀rọ̀ náà lẹ̀.
Ó wádà tí ń fi dọ́dọ̀ onídàájọ́ ńlá.
Ẹ dẹ́kun, ṣé kóòtù mi ní kọ́ lọ ni? Ibẹ̀ nìkan ló kó wa jọ náà lé, ṣe bá lọ́gàá? Ṣé kò wá kò tó onídàájọ́ ńlá? Ọ lọ bá ọ̀gá báyìí. Ọwà torí tó mọ̀ mọ̀ ni pé ó ṣeéṣe kọ́ ọ̀gá gan má ti mọ̀ pé rẹ́rẹ́ ń náà lé o. Àbí nǹkan, ó rí pé gbogbo tí ń ṣe, wọ́n sábà ṣe lójú ọ̀gá gan. Nígbà ọ̀gá bá kó tán, wọ́n máa dára tó ń dá yẹn. Ìwọ lọ wá lẹ́tọ̀ọ́ sí step ọ wàá ṣàlàyé fọ́gá pé tó àrà tí ẹ̀gbọ́n wọn ń dá ni o. Gbogbo wọn ṣe kókòrò pọ́ọ̀tì tó máa lọ rí idú, tó máa jó nǹkan lẹ́kùnlé, ọ wàá ṣàlàyé fún wọn. Ìgbésẹ̀ tí wọ́n bá gbé ńgbà náà, ẹ̀hẹ́n, tàbí tí wọ́n bá sọ láàmú tí àwa ní ọkọ̀ já sí. Ṣùgbọ́n wọ́n lọ lẹ́tọ̀ọ́ àti sọ ọkọ̀ gbọ́ ẹnu tèmi, ó rí pé níta lèmi ń sọ, iná lè níwọ́ wà. Tó bá ti wá sọ, tó bá ti wá gbọ́n nígbọ̀n, èmi náà wàá kí ọ lẹ́yìn.
Ọ̀dà bá.
Nígbà náà lọ́mọ pé ọ ní bàbá ń gbẹ́jọ́.
Gbogbo gbàkúgbà tó rùn ọba ti pọ̀ ní mọ̀ fọ̀rọ̀ mi lọ torí ìtọ́ sọ nírọ̀lẹ́ Ọ̀dà ọ̀dà.
Ọpọlọ mi wálẹ̀ ni mi pé nǹkan bẹ láre. Ọkọ̀ọ̀kọ̀ lọ wò pé abiri bí eré mi ti yọ àbí ọ̀yọ́. Ó ti wá da. Ṣé ọmọ kọ́ níwá ṣẹ̀ṣẹ̀ yoro ni? O kò ní jẹ́ yoro mọ́. Ó gùn. Ó rìn tó jẹ́ pé ẹ̀mí ọ̀fẹ́ bọ. Ẹ dákun, ṣé ohun tó lókun ọ̀rẹ́ ó fi dúpẹ́ ni? Lọ́mọ tí mo gbà mọ̀ náà ní kí mi ọkọ lọ kún ọkọ lọ wò òrùn náà bí eré mi rí ọpọlọ mi lè wálé. Mo rò kó rí ẹ lọ. Ọ̀hún pé ọ̀ṣẹ̀ṣẹ̀ ń gún ni ọ padà sun ajá láàyè tó ju ajá. Òkú ajá sì máa ṣe yọ máa ta ní tsọ̀tsọ̀tsọ̀tsọ̀tsọ̀ eré ẹ̀ tó lọ. Èmi lè rí mi máa pé lóhùn.
Ọmọ mi, ọ ní ejò ń lé ọ káàkiri.
Bẹ́ẹ̀ ni sà.
Ejò afàyàfà. Wọ́n ní àìkọ́wọ́ ejò ní ṣekú pọ̀ká. Kí ọká máa lọ wájú, kí àwọn àgbájú kó máa wọ́ ẹ bọ̀ lẹ́yìn. Ìyàwó ló jẹ́ jọba ṣèbí láàrin wọn, ṣèbí alẹ́ ni nígbà tá a lè ń sá. Wo bí wo àwọn amókọ tá a pè jù. Kí mo rí fún ọ?
Ẹ mọ orúkọ tó ń pè jù.
Tá a pè jù tó bá jẹ́ pé asín nílé ọ ni, yìí ló burú jù. Owó asín ojú tejò lọ. Sọ ti yọ àwọn gbà tó jẹ́ pé jò ní bíntí lóògùn náà. Kí mo rí fún ọ? Bíntí ni tó bá rí ejò kó mọ̀ pé tejò bọ́lẹ̀, àwọ̀ tó bọ́lẹ̀ lọ́ọ́ rí. Kò sẹ́jọ́ kankan tí mo rí ọ.
Tí mi ò bá rí ejò mọ́, inú mi á dùn because ó ti ń pọ̀ ju, ẹ̀rù dẹ̀ ti ń bà mí.
Láti sí lọkọ fọkànbalẹ̀, èmi mo bọ́ sọ bẹ́ẹ̀. Ọ.
Sir, mo ṣe owó kan s'account yín báyìí.
Ní tó dún gbàgbàgbà sí.
Bẹ́ẹ̀ sà.
Ee.
Sà.
Ah! Èyí pọ̀ jù.
Ó sì kéré nínú nǹkan tí mo máa ṣe. Tí mi ò bá rí ejò mọ́ lóòótọ́, a máa ṣe owó kan sí account yín, ẹ̀rù máa bà account yín. Because mo nígbàgbọ́ wípé owó tó tó yẹn kò tí ì lè wọ bẹ̀rẹ̀.
Ọba mi.
Sà.
Sẹ́ni kankan ò sí ọ nílé?
Kò sí sà.
Kò sẹ́ni tó sì ọ débi iṣẹ́ náà?
Rárá sà.
Ọmọ obìnrin kankan ò fojú ẹ̀ gbolẹ̀?
The only problem tí mo ní náà ni ejò tí mo rí lójú oorun àti lójú ayé.
Ànímọ̀sọ̀ ti jù mọ́ ara àwọn kankan ò sì sí ọ.
Kò sí sà.
Bára àwọn bá sí ọ, wọ́n tún wọn pa. Èmi mo bọ́ sọ bẹ́ẹ̀, wọ́n tún wọn pa. Oògùn bẹ́ẹ̀ nù mí. Agbègbè yìí, gbogbo àwọn àjẹ́, gbogbo àwọn ayé tó wà lágbègbè yìí, gbogbo wọn ni mo mọ̀. Àjẹ́ méje, oṣó méjì péré lágbègbè yìí.
Àjẹ́ méje ló wà lágbègbè.
Bẹ́ẹ̀ ni, àmọ́ àbúrò mi dọ̀bọ̀rọ̀ ni, kò dá kankan mọ̀. Ọba dọ̀bọ̀rọ̀.
Ẹni tó dọ̀.
Ọmọ ẹ̀jẹ̀ màálù, ẹ̀jẹ̀ màálù tó bá pẹ́ lẹ́lẹ̀ báyìí, òun náà pè ní dọ̀bọ̀rọ̀. Wọ́n sì máa yóò wá dì báyìí. Àbúrò mi ó gọ̀jì sísìn lọ, kò dá kankan mọ̀, kò mọ tá pè láyé. Sọgbọ́n gbàgbé ẹ̀, àdúrà ẹ̀ ti gbà. Pàtẹ́wọ́ lẹ́ẹ̀mẹ́ta, pàtẹ́wọ́ lẹ́ẹ̀mẹ́ta. Ó ti tán, ó ti pàtẹ́wọ́ fáwọn ayé mi, ó ti tán. Gbà.
Ẹ ṣé gan sà.
Sáré tí mo fi lé ọ lọ́wọ́ yìí, a kì í sọ fún yàn o, a kì í rò o. Má jẹ́ kẹ́ni kankan mà pọ̀ gbà kankan lọ́wọ́ mi. Má sọ fún ẹ̀dá Ọlọ́run kankan.
Mi ò ní sọ fún wọn sà.
Láàárín èmi àti ẹ náà ló wà. Sọ ti gbọ́?
Ó yé mi sà.
Bá tán.
Ẹ ṣé gan sà.
Wo ìyàwó yìí mọ̀ o, ọmọ yìí mọ̀ o, má sọ fún yàn o.
Ó yé mi sà. Ó yé mi sà.
Ọba tán.
Ẹ ṣé gan sà.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Mo dúpẹ́ sà.
Tó bá ti ṣiṣẹ́, kágo mi máa dún gbọ̀ngàn gbọ̀ngàn gbọ̀ngàn.
Ọmọdé tó bá fojú dejò, á kú fífí fífí. Àgbàlagbà tó dènà dáfàyà fà. Ọ̀run lálá. Oró inú ejò ojú tẹgbàágbèje lọ ò, ẹ ṣọ́ra. Ẹ fura o, ẹ fura. Ìfura lògùn àgbà o, ẹ fura. Pàṣà torí àìfura ó já síná. Àjà ó torí àìfura o, ó jìn sí kòtò. Ẹ má finá sórí òrùlé sùn, fire on the mountain.
Jẹ́jẹ́ mi mò ń lọ, kò kàn tọrọ orí mi má jẹ́ n rọrùn. Jẹ́jẹ́ mi mò ń lọ, kò kàn sí bí o má jẹ́ n rí bí. Àánú ṣe mí fáláìmọ̀ kan tèmi ṣọlọ́run. Èmi ò jẹ́ bá wọn bú olúfà kí n má bá rí jà fàyàfà. Jókè.
Ṣé o bá mi rí pépà white kan tó dàbí ìgbà tí èèyàn sọ báyìí?
Paper white?
Yes.
Kí ló wà nú ẹ̀? Kí ló wà nú ẹ̀ náà? Kí ni mo mú ìfẹ́ bẹ́ẹ̀ wá?
Never mind.
Never mind, báwo?
Ibi ni mo fi sí. Níbo ló wá lè wà?
So nǹkan tó wà bẹ́ẹ̀ fún mi náà, ṣé ìwé ilẹ̀ ni? Ká lè jọ wá papọ̀.
No, kò kí ń ṣèwé ilẹ̀.
Kí wá ni? Rọra ń bẹ̀ yẹn o, tó ń gùnkè yìí. Ìmọ̀ nǹkan tó ń wà. Sọ fún mi náà, kájọ wá papọ̀.
Ajé létí, ajé ní kábí, ọ̀gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀, àwọn káká borí ọ̀kun, ọmọ ọ̀gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ lóró. Ǹjẹ́ owó àná ti kàṣẹ? Owó tuntun ní kẹ́ ẹ gbé wá fún mi o. Owó tuntun mò ń fẹ́ nílà oòrùn ìbò. Gbogbo bí kíbi tí a bá wà, owó tuntun ní kẹ́ ẹ gbé wá fún mi, owó tuntun mo fẹ́ máa ná. Kẹ́nu ọ̀rọ̀ kẹ́ni mo wọ́n yìí. Ìwọ ni ẹranko wo ló jẹ́ gbogbo kìnìún? Kí ni ṣe kí lọ wá?
Ṣé wọ́n ní babaláwo Tolú?
Èmi náà ni. Aláyàbí kìnìún èmi náà ni.
Ó béèrè ọ̀rọ̀, olóńdá sọ̀rọ̀ tí ó kàn ẹ́. Mo wá kí ọ nínú ni o. Bí bẹ́ẹ̀ kọ́, mo mọ tó yẹ kí n ṣe fún ẹ.
Tẹ̀mí sẹ́yìn ìwọ náà dàbọ̀ lọ kù sí. Láróláro rẹ sọ́ra kọ́ bàbá láró. Nàyànàyà sọ́ra kọ́ bàbá nẹ́bí ọba. Ìdílé rẹ̀ sọ́gígùn. Mo ní kọ́ sọ́gígùn kọ́ mọ́ ògùn gí aláàbí. Kó ní má ta ọlọ́dún, kọ́ má ta mímú, kọ́ má fi fẹ́ kù fẹ́ kọ́ ya fọ́dà lẹ́kẹ̀. Sọ́ra tọ́ba tẹ̀wò ọ̀ tàtà.
Mo torí kíkú má bàa pa mí, mo fúnkú lẹ́yìn pẹ́pẹ́yẹ jẹ. Mo torí kárùn má bàa ṣe mí, mo fi òun dúdú di àrùn. Wọ́n tún mi wò, ìyá rẹ ni mo wò mọ́ ẹ lára. Bí bẹ́ẹ̀ kọ́, mo bá pa ẹ́ lápapọ̀ òun ni.
Ẹni ọ̀sẹ̀ dúró yóò bá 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 ẹ ọ̀sẹ̀ dúró dẹ̀bí. Dúró dẹ̀bí kí n fi èyí ọ̀gbẹ̀ àti ọ̀rọ̀ ìdíje bá ní ẹyẹ. Pẹ̀fù ẹ̀rẹ̀ wọ́n náà dà. Ó sá lọ tẹ̀fẹ̀tẹ̀fẹ̀ ẹnu lọ́jà sí òun lè jà.
Ó mà láyà o. Mo fa aago fún ẹ gẹ́gẹ́ bí ọmọ wọn. Ó wá ṣe wọ́nranwọ̀nran. Ṣé babaláwo ni ẹ́?
Mo ṣe babaláwo.
Ṣọ́lẹ̀kùn ni ẹ́?
Gbogbo àwọn wọ́n yí padà náà ni.
Ó ti yé mi. Àṣẹ mọ́nàmọ́ná ní bẹ̀lẹ́nu ọ̀ká. Àṣẹ wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ ní bẹ̀lẹ́nu tìjílẹ̀. Kúnlẹ̀ síbi tó wà yẹn.
Èmi ni kí ọ̀fìn kásẹ̀ ló ní. Èmi ò máa kúnlẹ̀ fún wọ. Ìwọ náà dà. Kẹ́kúnlẹ̀ kí láá ṣe? Ẹ fún ẹ lẹ. Ojú kìíní. Ẹ̀hẹ́. Sọ́mọ kí ló tó fẹ́ ṣe? Ìmọ̀kúnlẹ̀ yìí.
Dìde.
Sọ́tà.
Wọ́n wọ̀ láti òní lọ, gbogbo ohun tó ní ṣe pẹ̀lú Tolú ò gbọ́dọ̀ dá sí mọ́. Bí bẹ́ẹ̀ kọ́, wàá kọ́ ìdí nínú iyọ̀.
Wò tẹ́ bẹ́ẹ̀ rí, ó tẹ́lẹ̀ yìí. Gbogbo tó bá ní ṣe pẹ̀lú Tolú kí n má ṣe sí mọ́. Nígbà àwọn ọ̀gbẹ́nu mi dákẹ́. Ọwọ́ ọmọ yìí máa fẹ́ bà mí lóòótọ́ lórí kúnlẹ̀ lèmi náà kúnlẹ̀ ní balùwẹ̀. Balùwẹ̀ yìí ọgbà bọ̀dé fún mi, ọgbà bọ̀dé fún mi. Ọgbà bọ̀dé, ọgbà bọ̀dé, ọgbà bọ̀dé fún mi. Ó dájẹ́ ń wẹ̀ díẹ̀, àbí tí ẹ̀gbọ́n wẹ̀ mọ́ náà lára fún mi. Ó yẹ bulúbulú kí n bu sí lójú omi yìí. Òbú àgbẹ̀ náà.
Kékeré lábẹ́rẹ́ kéré kì í ṣe mímí fàdìyẹ. Paramọ́lẹ̀ dé.
Fi lọ ẹ̀hẹ́n tí o ti débi kọ́nà ẹ̀yìn ẹ̀hẹ́ ọ̀yá wá ka òpó náà kan ọkà méjì tààrin ní gángan ní kò dúró sí ọwọ́ àná ìwádìí ẹ̀ ó rí.
Tani? Ah, wo ẹ fílọ nígbà padà. A ní fista. Tani? Láti bọ̀.
Láti bòrò ṣẹ́ mọ̀ mi.
Tani èmi ọmọ ẹ o, èmi ọmọ ẹ o. Lẹ́kùn ta ló wá wá.
Mo béèrè Mr. Lekan.
Mr. Lekan. Ẹ wọn sọ pálejò ń bọ̀.
Ah ah, ṣe máa sọ pé ẹ̀mọ́ mi ni.
Ẹ pè wọ́n, ọ̀rọ̀ mímọ̀ kọ́, pè wọ́n pé wọ́n dé, wọ́n wá pé kó gbé fóònù.
Jọ̀wọ́lẹ̀.
Ẹ ọ̀gá mi.
Wà ti ta ni?
Ẹ yẹ́lò fífa kan ló ń
Ló pariwo.
Èmi ni yellow fever.
Àlejò ńlá mo gbà. Ṣadé, báwo ni?
Mr. Lekan, mi ò bá kíkí wá síbí báyìí. In fact, ìjà gidi ni mo gbé wá síbí báyìí.
Ní sùúrù, ẹ tiẹ̀ jẹ́ wọlé náà.
Mi ò wọlé. Ìta igangan ni mo ti fẹ́ sọ. Ẹ jọ̀ọ́ Mr. Lekan, kí ló ṣẹlẹ̀ gangan? Anytime tọkọ mi bá ti kúrò nílé, ó máa lóun ń bọ̀ lọ́dọ̀ yín. Tó bá ti padà sílé báyìí, oríṣiríṣi fetish things ló ń kó wálé fún mi. Bí ọṣẹ dúdú, bí orí eku, bí orí ẹja. Ṣọ́lọ́gùn ni yín ni? Ṣé babaláwo ni yín ni? Kí ló ṣẹlẹ̀ gangan? Okay, ní last week tí mo fẹ́ fọ aṣọ ẹ̀, tẹ́ bá rí big padlock tó jábọ́ tí wọ́n ti fi òwú dúdú àti pupa tó ti fi yí papọ̀. Ṣé ló bá washing machine jẹ́ fún mi? Kí ló ṣẹlẹ̀ gangan torí Ọlọ́run?
Ní sùúrù, ní sùúrù.
Ṣé ẹ̀ bá mi tù ká wá fa nítorí ni?
Fọláṣadé, ṣùgbọ́n kíta gbangba lọ. Ẹ ojú òṣìṣẹ́ mi dẹ̀ rí, jẹ́ àwọlé kalẹ̀.
Mi ò wọlé, mi ò wọlé. Ẹ dẹ̀ ní láti yanjú ẹ̀ very very fast because you know what I can do.
Ọ̀ ní sùúrù. Ṣadé, ṣe tí bá ní mi ò mọ ibi tó mọ́rọ̀ lọ, irọ́ ni mo pa fún ẹ. Àmọ́ I will handle it, okay?
I better kẹ́ handle ẹ̀.
Ṣé wàá ti wọlé?
Mi ò wọlé, ẹ handle ẹ̀. Ìwọ ṣé lẹ́nu tó máa gbá etí ẹ̀ dànù. Rubbish.
Ṣadé.
We can handle it. Ọ̀gá, I left her. Ọ̀gá, ọ̀gá.
Will you just keep quiet? Ṣé wàá dákẹ́ ẹnu ẹ? Àwọn pẹ̀ ẹsẹ̀jọ́.
Ṣe lórí observation, observer la ṣe lórí ọ̀rọ̀ tí wọ́n ń jò nǹkan
Mo ní kó dákẹ́. Ta ló pẹ̀ ẹsẹ̀jọ́?
I want to observe you. Mo fẹ́ observe yín pẹ̀lú nǹkan tí ń ṣẹlẹ̀. Ṣẹ́rí gbọ́n tọmọbìnrin sọ, Ọlọ́run ọyọ wá lọ́fìn mi.
Jọmọ́lẹ̀. Sórí, dẹ́ ń ṣàlàyé kankan fún ẹ lénìí o. Kò ń ṣe pé mi ò lè lé ẹ jáde nínú bíbá yìí.
Ah, èṣù oníyà yín lò.
Àmọ́ ìyàwó àtàwọn ọmọ ẹni mò ń rò mọ́ ẹ lára o.
Ẹ dẹ́kun bẹ́ẹ̀ tí ń wò náà ní ẹ máa rò, ẹ dẹ́kun ẹ ní dààmú.
Ṣọ́ra
ẹ ní. Ṣùgbọ́n gbogbo tí ń rò ní pé sódà káwá talé ṣẹ́rí ẹ̀gbọ́n yín ọwọ́ amú ejò ṣẹ́ mú ejò òṣèdè.
Jọmọ́lẹ̀.
Ejò ẹ̀ mo ní mo fẹ́ gbalẹ̀ lọ́wọ́ ọ̀gá mi.
Iṣẹ́ ẹ̀ tán lé. Iṣẹ́ ẹ̀ ó tọ́nu lé.
Ọ̀gá mi.
Kò sí wàhálà.
Ẹ̀ ń dá torí ẹ̀ gbàwẹ̀ tí ń jọ̀sẹ̀. Sódà gbà wọ́n mú mi tí wọ́n fi wọ́n lẹ̀ tí wọ́n fi gbogbo ẹ̀ náà pé ọ̀bàràkà ọ̀bàràkà ṣé ká ta léyìí ṣé kó ta léyìí kan fi kọ́ lé epo ni. Sódà ní yẹlẹ fàkà ló tó wá ní sí ara the same thing ẹ̀ náà sọ làwọn náà sọ. Sódà ọlọ́mọ ọ̀dà.
Agbára ń bẹ nínú orúkọ Jésù. Hey! Ìṣẹ́gun ń bẹ nínú orúkọ Jésù. Ẹni tí ó mọ bàbá ni ó mọ pàgbára ń bẹ. Agbára ń bẹ nínú orúkọ Jésù. Jímọ̀ jẹ́ àwọn ọmọ mi búkà wọ́n sábì. Fún àyílà ayé àmọ́wù. Ìṣẹ́gun ń bẹ nínú orúkọ Jésù. Hey!
Ẹni tí ó mọ bàbá ni ó mọ pàgbára ń bẹ.
Tẹ̀lọ́bì. Jímọ̀.
Àǹtí, ẹ̀mí Ọlọ́run sì rọ̀ mọ́ pé kẹ́ ẹ sì máa fi àdúrà ran ọ̀gá yín lọ́wọ́ láàárọ̀, lọ́sàn-án, lóru, lóòrèkóòrè.
Jẹ́ àwọn ọmọ mi búkà wọ́n sábì.
Kábíyèsí ẹ̀.
Ẹ wètò àdúrà yìí, gbogbo ọ̀nà tẹ́ ẹ bá lè gbà, ẹ rí i dájú pé ó tẹ ọ̀gá yín lọ́wọ́. Kò wá ní tẹ̀ wọ́n lọ́wọ́ nìkan o, ẹ rí i dájú wípé wọ́n lò ó, torí tí wọn ò bá lò ó.
Jímọ̀ lọ́lẹ́ kàmáàlì ayì ẹ̀yìn.
Tí wọn ò bá lò ó, ẹ wò, ẹ gbà.
Yes ma. Ṣé rí ọ̀gá mi àti kọ́ máa sọ pé wọ́n ṣọ́nà fún yàn, bóyá yàn ń lo iṣẹ́, wọ́n máa ń rí bákan bákan lára wọn. Má wò pé ṣé mo lè bá wọn lò ó, Tèmi bá ti wá lò kí wọ́n á wọ́nà tí màá fi dì mọ́ wọn, àbí tí màá bọ́ wọn lọ́wọ́, àbí tí ara wa jọ máa kanra wa, tí ètò àdúrà yẹn ṣe máa kúrò lára mi lọ sí ara wọn. A máa ṣe transfer.
Eré pa yín pọ̀. Agbára ń bẹ nínú orúkọ Jésù. Ẹ dúró ná. Ṣé ẹ̀yin ti gbọ́ ibi tí ọkùnrin ti nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀ títí títí tí tó wá bá a bímọ lọ́jọ́ kúnlẹ̀?
Àwọn LQBT gan wọn rí ṣe.
Ẹ wo, ẹ gbọ́ mi o. Ìwọ̀nba ní kí ta ń pẹ́pẹ́ yín gbèjẹ́ yín mọ́ o.
Ah, ó ti torí ọlọ́fọ̀ dé.
Ẹ rí i dájú pé wọ́n lò ó. Kí ọ̀rọ̀ tó kan ìṣàsùn kó má bàa kan síbí.
Ah.
Mo tẹ̀rí olórí Jímọ̀tà, agbára ń bẹ nínú orúkọ Jésù náà. Ìṣẹ́gun ń bẹ nínú orúkọ Jésù. Ẹni tí ò mọ bàbá ni ò mọ pàgbára ń bẹ lọ́yà wọ́n lẹ́gùn.
Alẹ́ máa bọ̀. Alẹ́ máa bọ̀ sẹ́. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Kí ló dé gan-an? Ẹ wò, ètò ẹṣẹ́ lé mi ti tó. Ẹ wá padà lọ sábúlé. Bẹ́ẹ̀ ni.
Tí mo ṣe ń lé ti tó.
Ó ti tó, ẹ wá máa padà lọ sábúlé. Kí ló dé?
Sọ ń lé mi jáde báyìí.
Mò ń lé yín. Ṣé wọ́n ń sun ẹran kan mẹ́kọ̀ọ́ kíkọ́ kọ̀ọ̀kan pa ni? Kí ló dé? Mo dẹ̀ máa ń sọ fún gbogbo ohun tẹ́ ẹ̀ ra wọlé yìí. Ẹ ṣe níwọ̀n, ẹ ní gbọ́ sí mi lẹ́nu. Nísìnyí ẹ ti ń dójú tì mí gbogbo àdúgbò.
Èmi dójú tì ẹ́ ládùúgbò.
Bẹ́ẹ̀ ni, kódà ẹ ti fẹ́ pàdé lẹ́nu níbi iṣẹ́. Kí ló ṣẹlẹ̀ gan-an? Ìyẹn àwọn òṣìṣẹ́ mi. Ojoojúmọ́ ni wọ́n ní tẹ́ ẹ̀ bá sun orí ọ̀bọ ẹ̀ sùn kí ẹ ṣáà máa sùn kọ́kọ́ ni. Bẹ́ẹ̀ lọ ní ẹ̀ ń tọ́ ẹbu fún àwọn káwọn máa tọ́ irú ìwà wo lè léyìí? Kí ló ṣẹlẹ̀ gan-an?
Èmi.
Ẹ̀yin.
Lọ lé kò nù létí.
Mo léyìn, mo léyìn. Kí ló dé? Tẹ́ bá ti gbàgbé yàrá yín létí. Níjọ́ kìíní àná tẹ́ ẹ jáde tí mo béèrè lọ́wọ́ Jọ̀mọ́lẹ̀ pé ibo lẹ̀gbọ́n mi lọ. Ó ní ẹ̀hún ò mọ̀ bí tẹ́ lọ pé ẹ̀kọ́ stroll jáde ni. Nígbà tẹ́ dé tí mo bí kílẹ̀ sọ. Ibo lẹ sọ pé ẹ lọ.
Mo jáde náà Mo lọ.
Ẹ jáde. Ẹ jáde níbi tẹ́ ẹ mọ̀ tí wọ́n bá lọ ṣe yín kọ́.
Èmi nìkan tó ṣe èmi ìgbàgbọ́ fún gbogbo ara kákọ́yẹ ìpèsè òwú jàdán yìí.
That's the same story. Ẹ ṣe ìgbàgbọ́ tẹ́ ti gbá ìwọ̀nba tẹ́ ti gbá náà ní ilé mi òtútù ẹ máa lọ gbá èyí tó kù lábúlé. Kí ló ṣẹlẹ̀ gan-an? Tí wọ́n bá ṣe yín kí lè fẹ́ kí n sọ fún ọ lábúlé? Nígbà tẹ́ wá dé ẹ̀wùn náà tàbí ibo lẹ lọ ẹ lọ ra yín ọ̀kadà. Ẹ̀gbọ́n mi á no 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 no.
Ta ló fẹ́ gbé sùn? Ta ló fẹ́ gbé mi? Ta gbé gbé sùn nìyí? Tí wọ́n lè yọ ká ní abẹ́rẹ́ ìsọ̀dẹ́. Ó ní sẹ́ka fún gbogbo ẹsẹ̀. Kí ni?
Kí ni mo lè tẹ́ ìsọ lẹ́nu?
Ẹ ọ̀lẹ́bi jáde lọ́wọ́ Ọ̀lẹ́bi jáde lọ́wọ́ kan.
Mo lé yín, mo lé yín. Kódà kí n má sọ pé mo lé ìwà ọwọ́ yín ló ń lé yín. Kí ló ṣẹlẹ̀ gan-an?
Ọ̀tọ̀. Ọ̀ṣẹ́. Ọ̀ṣẹ́ o.
Ẹ̀wọ̀n ẹ̀kọ́ wa ń dójú tì mí gbogbo lé ni.
Mo ti gbọ́. Èmi ò lọ. Ọlọ́run ṣe àìsàn ọmọ ìyá.
Bẹ́ẹ̀ ni, bàbá ló kó so wá pọ̀.
Bàbá ló so wá Ọmọ àlè ni ọ́.
Bàbá ló so wá pọ̀.
Ọmọ àlè ni ọ́. Èmi ń sọ fún ọ pé ọmọ àlè, ọmọ àlè ni ọ́.
Mo gbọ́, mo kúrẹ́ ní fi jọ.
Fún mi lẹ́sìn padà.
Mo rẹ́ ní fi jọ.
Èmi náà lọ́mọ àlè yẹn o.
Mi ò sọ bẹ́ẹ̀ o.
Sọ bẹ́ẹ̀, wọ́n kó gbajú fún ọ. Ìwọ wo ọmọ àlè ọ̀fẹ́ débi kó nu ilé ẹ. Ẹni àtòrí ẹgbàwẹ̀ tó ń jọ̀sán òní ọ yóò sì yí ọ tó bá yá. Sọgbọ́n yóò yí ọ bọ́ bọ́ báyìí bọ́ bọ́ báyìí. Kẹ́mi kú òun lé fún ọ.
Ẹ wò ṣe ṣe fẹ́ gbọ́. Ohunkóhun tẹ́ ẹ bá nílò ẹ ṣáà máa bù ú bọ̀ màmá ṣe mi ò ní dáwọ́ gbogbo ẹ̀ dúró.
Èmi tí bá béèrè kankan lọ́wọ́ ẹ̀ wọ́n ní kí bàbá wa jí lọ́rùn kó wá lù ní tí bá béèrè kankan lọ́wọ́ ẹ̀ èmi ẹ̀ sọ máa lé.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Bí ẹ sọ máa lè.
Mo ti gbọ́ yín.
Ọ ti gbọ́ mi.
Ẹ ṣáà máa lọ sábúlé.
Kí n máa lọ àbí mo ní kí n rùmí padà, rùmí padà, àríkọ́ rùmí padà, sẹ́yìn kọ́ rùmí padà. Kò burú, wọ́n lọ o.
Ẹ máa lọ.
Má sì mí o. Wọ́rọ́wọ́ tí mo wá náà ni wọ́rọ́wọ́ tí mo wá lọ. Má sì mí o. Bàbá sì mí ní wàhálà.
Mo ti gbọ́. Ẹgbẹ́ ẹ̀gbọ́n ó tiẹ̀ dábẹ́ ẹ jẹ́ fún lówó mọ́tò.
Kò ní da ọkọ̀ lówó mọ́tò. Àbá sẹ́pẹ̀ fún ọ ni. Kó bàjẹ́ fún pẹ̀lú ẹni tó tẹ̀lé ẹ papọ̀. Èmi lọ sọ. Má ṣe yọnu, má ṣe yọnu. Ògbó yí ọ kò yí ọ ni yóò yí ọ.
Ẹ fẹ́ gbàjẹ́ lẹ́nu mi. Àdẹ̀ ń sọ fún yẹn nísù ẹ nísù. Ọlọ́run ṣàánú mi ló dé. Ṣé ò ní dáràn báyìí? Wọ́n mọ̀nà páàkì báyìí. Ṣiṣẹ́ ẹ̀rí nǹkan. Káwọn òṣìṣẹ́ mi máa yádó sẹ́gbọ́n mi. Ah!
Wọ́n á sọ̀tara wọn.
Àti gbé bàbá relé, àti gbé bàbá relé, àti gbé, àti gbé, àti gbé bàbá relé.
Bàbá yín ni wọ́n bèrè bàbá yín.
Ewé tegbò lọ nílẹ̀ yìí o, èṣù lọ, èṣù lọ nílẹ̀ yìí o, èṣù lọ. Ewé tegbò lọ nílẹ̀ yìí o, èṣù lọ.
Ẹ̀yin tí ń pèrè wá sáìdá o, àmọ̀ yín o, àmọ̀ yín o, àmọ̀ yín àtú ìmọ̀ yín o. Ẹ̀yin tí ń pèrè wá sáìdá, gbogbo yín lẹ̀ ó fara gbégbá. Eh, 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 bóyá! Gbogbo yín lẹ̀ ó fara gbégbá. Gbogbo yín lẹ̀ ó fara gbégbá. Gbogbo yín lẹ̀ ó fara gbégbá. Gbogbo yín, gbogbo yín, gbogbo yín lẹ̀ ó fara gbégbá. Òṣè one, òṣè two, òṣè three.
À ń torí ọ̀jà jà. Ọ̀jà níta ló ń jà lẹ́ǹkùn.
Ẹ kí bàbá ńlá kọ anybody má torí mi jà, torí mo tó jà ara mi jà.
Ẹ máa gbọ́ ọmọ àlè tó pààyà ìlójú ẹ̀ tí ò rí kankan ṣe sí.
Ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé gan ni mo dúpẹ́ lọ́wọ́ yín tí yóò ní tán bẹ́ẹ̀ àgbá yín ò ní dalẹ̀. Ẹ ṣé nígbà tí mo ti pàdánù ìyá mi, ẹ jọ ṣé kí tún pàdánù bàbá ni? Ẹ dákun o, mi lè wá dọmọ òrukàn.
Kò burú, ojú gbogbo wa ló máa ṣe. Torí pé òun fẹ́ di ọmọ òrukàn ló wá ní kẹ́lẹ́ṣẹ̀ lọ láì jìyà bí?
Bẹ́ẹ̀ni, eléyìí máa lọ láì jìyà.
Kò lè lọ, kò lè lọ, kò lè lọ, Kò lè lọ.
Ó máa lọ, ó máa lọ, ó máa lọ. Ó fẹ́ bá Akérúdé gbà mí. Ẹ kò sí wàhálà. Ẹ ẹ ẹ ẹ kí ló dé tó ṣe rọjú mọ́ mi? Kò sí kankan tó máa fi mí ṣe. Ò ṣe six.
Àánú ìyá ọmọ ẹ̀ ló dẹ̀ ṣe mí o. Bí bẹ́ẹ̀ kọ́, màá kó nǹkan ṣòfò dànù.
Èrò bá mi kí bàbá mi o, ọlọ́jà gbọ̀rọ̀ gbọ̀rọ̀. Bàbá mi máa mà kú kí n lè ṣètọ́jú ẹ̀. Ìyá ń bẹ ní sàárè, bàbá mi dúró jẹun ọmọ. Ẹ má mà pa, ẹ má mà pa fún mi o, ẹ má pa bàbá mi.
Adéọlá.
Àwọn ìyá wa nínú Olúwa ni wọ́n rán mi sí yín sá. Wọ́n ní pé kí n gbé omi àdúrà yìí fún yín. Wọ́n ní kódà tẹ́ bá ní ìgbàgbọ́ bó kó tiẹ̀ kéré bí hóró mustadi. Wọ́n ní tẹ́ bá fi ìgbàgbọ́ mu omi àdúrà yìí báwọn ṣe ní pé kẹ́ ẹ mú. Wọ́n ní kò sí nǹkan kan tẹ́ bá béèrè lọ́wọ́ Ọlọ́run tí ò ní ṣe fún yín. Bẹ́ẹ̀ ni sá.
Wọ́n ṣe gan-an. I really appreciate her. Bá mi dúpẹ́ lọ́wọ́ wọn dáadáa. Wọ́n ní kò sígbà tí mi ò lè lọ.
Àárọ̀, ọ̀sán, alẹ́, anytime tó kọ́ yín bá ti lọ bẹ̀, ẹ̀kan ṣáà mú tẹ́ bá ti wá mú kẹ́ wàá máa fi ọkàn yín tọrọ kẹ́ máa béèrè lọ́wọ́ Olúwa.
Ṣe gan.
Ìgbà tí kò dẹ̀ sí nǹkan kan tẹ́ ẹ̀ ṣe báyìí, èmi ń rò ní pé kí n lọ sí kíchìn kí n lọ bá yín mú kọ́pù à kẹ́ ẹ̀ bù kẹ́dẹ̀ mú kẹ́dẹ̀ gbàdúrà kẹ́ tọrọ nǹkan tẹ́ fẹ́ lọ́wọ́ lọ.
Èrò ẹ̀ dẹ̀ dáa o. Mi mọ̀ bí o ní experience ọmọ ìkókó téèyàn fẹ́ fún lóúnjẹ tàbí fẹ́ fún lágbo tí ò wá fẹ́ gbà.
Àwọn ọmọ alágídí yẹn tí ìṣe pé bí wọ́n fẹ́ fi fídà fún wọn ní oúnjẹ, èèyàn máa ń rọ wọn ni. Téèyàn bá ti mú orí wọn kéèyàn kì í bu abẹ́ báyìí, èèyàn máa rọ wọn lẹ́kọ̀ọ́ àbí àgbo ni. Ẹ mọ àwọn ọmọ míì wọ́n máa ń wọ́ dramatic, wọ́n máa ṣe bẹ́ẹ̀ nípa wọ́n fẹ́ gbé nǹkan parí, ẹ kàn máa sọ nídìí pẹ́pẹ́pẹ́ tó bá ṣe yéé gún yẹn báyìí, àbí kéèyàn mú atẹ́gùn báyìí kéèyàn fẹ́ sí lójú bá ti ṣe jù báyìí, á kàn gbé mi. Wọ́n máa ń rọ ẹni tí ò bá fẹ́ jẹun.
Ẹ wá rí mi ní rí ọmọ ìkókó yẹn tá a fẹ́ rọ.
Ẹni fún bí àfomi àdúrà torí pé ó green, òótọ́ ni ó lè korò. Ká ní wọ́n fún mi lórí ọ̀fẹ́ àti mú bẹ́ẹ̀ ni màá ti kọ́kọ́ bá yín tèsì. Ẹ má wọlé tó bá yẹ pé rírọ náà ni màá ṣe fún yín. Ẹ jẹ́ kí n wo kíchìn kí n lọ gbàpò tiwa.
Má dààmú ara ẹ̀, ṣáà lè lọ bí ni.
Èmi ò pé omi lè dà sórí chair.
Má wọrí, túrí yẹn náà ní rí àpótí.
Ṣé ẹ
Àpótí kan ò ju lè lọ.
Ṣé ẹ máa ti bá torí yín bàbẹ́?
Kò sí wàhálà.
Mo wà on period.
Kò sí wàhálà.
Jẹ́. Mo dáná.
Ọjọ́ wo tó?
Kí orí fọ́ mi o. Ẹ má dáhùn ẹ̀mí tó ń bá yín sọ̀rọ̀ náà. Ẹ má bínú, ẹ má bínú. Ẹ ní paracetamol. Ogun àwọn tó ilé jogun ìdílé lọ o. Orí mi má burú, orí mi má burú, sorry, sorry. Ọ̀gá, ẹ ní paracetamol.
Ẹ ṣọ́ jẹ. Ẹ ṣọ́ jẹ dáadáa. Tó ń bá wá ṣọ́ ẹjọ́ tán, ẹ̀mí ò ní tí ì bọ́ lára rẹ tí gbogbo ara rẹ ó fi funfun. Eléyìí máa jẹ́ ẹ̀kọ́ fún gbogbo ẹ̀yin tẹ́ máa ń fọmọ ejò ṣeré wípé paramọ́lẹ̀ wa kọ̀rọ̀ wọ̀ sí.
Daddy, daddy, daddy. Àkìgbèrè odó pètè odó. Àkìgbèrè ọlọ pètè ọlọ. Ẹnìkan kì í fọmọ ẹ̀rọ ẹ̀. Ó yá, kí lẹ̀ wá? Ẹ paradà.
Ẹ pẹ̀lẹ́ sà, báwo ni ara yín ṣe ṣe sí?
Kí lẹ tún fẹ́ ṣe? Ẹ tún fẹ́ fún mi lábẹ́rẹ́?
A máa fún yín. Kára yín lè ṣe ni. Tẹ bá nífẹ̀ẹ́ ara yín, ẹ gbọ́dọ̀ gba gbogbo injection yìí.
Pẹ̀lú gbogbo injections tẹ́ ti fún mi, ẹ tún fẹ́ fún mi ní mi. Ẹ wò bí, ṣe rí ibi tí ejò ti ṣàmì jẹ? Wọn ò ro mí mọ́. Àwọn ibi tẹ́ ti wá fún mi lábẹ́rẹ́ gbòòrò mí sí. Ẹ má fún mi lábẹ́rẹ́ kankan mọ́. Ṣé gbọ́?
Ó yé mi, ẹ jẹ́ mi nǹkan. Ẹ jẹ́ ká fún yín nílé. Gbogbo àwọn injections yìí náà ló máa jẹ́ kára yín tètè ṣe. Àbí ṣé ẹ fẹ́ kí oró ejò yẹn kó wọnú ara yín pátápátá ni?
Ṣé kìí ṣe tọrọ fún yín? Tẹ́ bá fún mi lábẹ́rẹ́ mi, màá kú.
Ẹ lè kú.
Ẹ má fún mi lábẹ́rẹ́ mọ́.
Abẹ́rẹ́ òkè ń pààyàn.
Mi ìgbà abẹ́rẹ́ kankan mọ́.
Ẹ mọ̀ kan, máa rọra fún yín, kò ní dùn yín. Máa rọra ṣe.
Okay, ẹ listen, mo ti ní solution. Ẹ sì máa lọ náà. Ẹ jẹ́ kára mi tẹ̀ kọ́kọ́ balẹ̀ pẹ̀lú ìtì mo ti gbà yẹn kẹ́ wá padà wá.
Ó yé mi o, mo máa lọ. Bóyá kí n kọ́kọ́ fún yín lélẹ̀ lẹ́yìn eléyìí, màá wá ṣẹ̀ṣẹ̀ wá later later bí after 3 hours.
Ṣé ẹ gbọ́ language mi ni?
Ọ̀rọ̀ yín kúkú yé mi. Tẹ ṣe ń sọ ni mo ṣe ń gbọ́ tó dẹ̀ ń yé mi.
Mi ò ní mi ò gbà á ní kẹ́kọ̀ọ́ sí jẹ́ kí n relax díẹ̀ kẹ́ tó tún mú mi wá.
Mo ti gbọ́, ẹ máa relax. Ṣe rí fún tiyín, fún tara mi náà ni. But tiyín gangan ni kókó, sọ ẹ jẹ́ kí n kàn rọra fún yín. Kò ní dùn yín o, díẹ̀ ni kò ní dùn yín. Ẹ kí n fún ẹ ṣe sùúrù.
Ọ̀rọ̀ tó yẹ ẹ ní ìgbà bẹ́rẹ̀ kankan mọ́ jọ.
Mo ò ní jẹ́ kó dùn yín, máa rọra ṣe ni. Ẹ ní sùúrù, ẹ ṣe sùúrù.
Àní no, no.
Ẹ ṣe sùúrù.
Ẹ máa fún mi lábẹ́rẹ́ kò kọ́, ẹ máa fún mi lábẹ́rẹ́ kò.
Mr. Deji.
Yes, ma.
Ṣé mo pé okú ò lè farapamọ́ fẹ́ni tó máa sin?
I know.
All those wounds and drag, ṣe sure pé snake bite ni?
Ṣe rí mi bá wọn gbé àjọgbélé. Ọmọ ẹ̀ ló pè mí ní ejò ṣán daddy kíní kan ẹ ti get mi. So it was the daughter that called me, so I was like, mo ní láti rush lọ kí n dẹ̀ gbé wá. Báwo lejò ṣe ń ṣọyàn tó ń rí bẹ́ẹ̀ yẹn? Snake bite ló máa jẹ́. Èmi kan ò tí ì lè sọ pé snake bite, ọmọ ẹ̀ ò lè parọ́, so definitely snake bite ni. Ẹ̀yin ní kẹ́ ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, gbogbo nǹkan tí ẹ bá lè ṣe tára ẹ fi máa yá.
Mr. Deji, àwọn náà ò dáwọ́ treatment dúró, especially you've paid all the necessary charges.
Àbí?
So, dáwọ́ ẹ̀ dúró, àwa náà máa continue treatment lórí wọn.
Ẹ jọ̀ọ́, ẹ ní láti ṣàánú mi. Nǹkan kan ò gbọ́dọ̀ ṣe. A lot wà lórí ẹ̀, anything ò gbọ́dọ̀ ṣe.
But Mr. Deji.
Yes, ma.
Ẹ sure pé snake bite ni? Because mo rí pé irun wọn ti ń funfun, àbí bí wọ́n ṣe rí gangan ni?
At all. Dúdú ni everything. Irun ẹ̀ dúdú ẹ̀ very handsome man.
It's nothing to worry about. Má worry, má worry. A máa ṣiṣẹ́ wa, a máa ṣiṣẹ́ wa.
Tí mo fẹ́ gbọ́ gangan lẹ sọ yẹn.
Yeah.
Tí mo fẹ́ gbọ́ nìyẹn, ẹ jọ̀ọ́. Kára ìyá kó wá òkè.
Yeah, you have no problem.
Thank you so much.
You're welcome.
Thanks a lot.
Thank you so
Èmi á ṣé mo lè lọ nísìn?
Ẹ ṣì ṣe sùúrù. Ẹ ṣe sùúrù.
Mi tí lè lọ rí.
Yeah, ẹ ṣe sùúrù, ẹ má worry. Eh? All right.
Ẹ máa wà ní reception.
We have everything in control.
Ok, mo ti gbọ́ ma.
Thank you so
God bless you. Máa wà reception, ẹ jọ̀ọ́ kẹ́ ẹ pè mí tá ẹ bá ti yá.
I will do that.
Ẹ ṣé gan.
Ẹ ṣáà farabalẹ̀, yín ẹ farabalẹ̀.
Thank you so much. Ẹ ṣé gan.
No problem.
Yeah! Ah! Ipò Jésù. Nurse! Kí ló ṣe é? Nurse! Kí ló ṣẹlẹ̀? Ẹ máa bá mi bò ó. Kàn pariwo ni.
Ẹni sùúrù, ẹni sùúrù. Èmi ni èmi. Ṣé gbogbo oògùn tí mo fẹ́ fún ọ lẹ́tí fún?
Ewu gbogbo ẹ̀ láti fún wọn.
Kí ló wá fariwo?
Kò yé mi.
Bó ṣe ń pariwo látàárọ̀ nìyẹn, ẹ ṣàánú mi, ẹ bá mi wo pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ah! Ah!
Ok, Mr. Deji, ẹ mọ̀ nǹkan tá a máa ṣe. Ẹ fún mi ní 2 minutes.
2 minutes?
2 minutes.
One, two, three, mo ti kà seconds.
Mo ń bọ̀. Mo ń bọ̀, mo ń bọ̀. Mo ń bọ̀, mo ń bọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi, ẹ bá ń kú. Ó ti ń pariwo látàárọ̀. Ó yẹ kó nígbà èdè kan ló tiẹ̀ ṣe kàn báyìí. Ó ti ń pariwo, ẹ jọ̀ọ́.
Mr. Deji, ẹ máa rí pé àwọn nurses wọ́n ti clean wound wọn, wọ́n ti tọ́jú wọn. And I have given him series of prescriptions.
Okay.
Tí èmi fúnra mi mọ̀ pé ta máa ń lò fún minor injuries and even the one that is more serious than that. But there is no improvement. So for this reason, ẹ máa ní láti gbé wọn lọ ni o.
Kí n máa gbé Tolú lọ. Now, láàrin mi àti yín, ibo mo fẹ́ gbé Tolú lọ? As far as I'm concerned, this is one of the best hospital we have here.
Mr. Deji, I am not denying the fact that we are not one of the best hospitals.
Okay.
But what I'm telling you now is not my decision, but the entire hospital.
Ah!
We have tried series of treatments, but it's not working. But you know what?
Solution ti wà rí, mo gbọ́ yẹn.
I would advise you
Okay.
to take him elsewhere.
Ẹ dúró, elsewhere. Okay. Ọmọ Yorùbá ni mí. Doctor, doctor, ẹ wò mí. Ẹ sọ fún mi sí pé medically kí n jáde, àbí? It's fine. Ìwọ tó lọ. Máa pe àwọn tájọ máa wá gbé Tolú. No problem. Kò sí wàhálà, máa wá gbé Tolú.
Ah, thank you for your understanding.
Máa wá gbé Tolú.
No problem.
Doctor, ẹ ṣé gan. Ẹ jẹ́ lọ pa àwọn tájọ máa wá gbé.
No problem.
Ẹ má jẹ́ kí n kú báyìí.
Ó lè kó o lè kó ọkàn mi ṣe pẹ̀lú.
Lẹ́kọ̀ọ́.
Ọ̀nà ìjọba ń pè ẹ̀gbọ́n ẹ̀ bá ń pè tí bá ṣe. Àwọn nìkan ló lè gbà mí kúrò nínú ìṣòro yìí. Jọ.
Ní sùúrù náà, mo ń Tolú, lákọ̀ọ́kọ́ náà kò síkú lójú ẹ̀ kankan ní iṣẹ́ ẹ̀fọ́kàn ìbalẹ̀. Àmọ́ sórí ti ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi, wọ́n ti padà sábúlé. Ó dẹ̀ dá mi lójú wípé abúlé ọ̀hún náà wọn ò ní jókòó síbi kan ni. Tí bá dẹ̀ pè wọ́n, wọn ò lè gbé. Bẹ́ẹ̀ ni. So lórí ọ̀rọ̀ tẹ̀gbọ́n mi ẹ̀ kò sọ́nà bẹ́ẹ̀ o. Káyàwó alternative nìyẹn.
Ṣé mi tí màá wá pẹ̀lú ọ̀rọ̀ lọ sí i?
No, o lè parí ẹ̀. O lè alternative àbí? Àti rí kan. O lè parí ẹ̀. O lè parí ẹ̀. Ṣé o rántí wòlíì kan báyìí tó ní Díọlá ọmọ ọ̀dọ́ ẹ, ó invite wálé, wòlíì ti Díọlá, at least try láti ṣé o rántí, like jẹ́ kó rántí, wojú mi, wojú mi, wojú mi báyìí, wojú mi, o ti rí, yeah, ṣé o rántí? Rántí, olóhùn rántí.
Wọ́n ti tán, ti tán, ti tán báyìí.
Bàbá mi dúró jẹun ọmọ, yèyé ń bẹ ní sàárè. Bàbá mi gbà tọ́jú ọmọ. Ẹ má má pa, ẹ má má pa fún mi o, ẹ má pa bàbá mi, bàbá mi kò lè jẹun ọmọ.
Snake girl.
Kọ́ńkọ́ lọ́yọ̀ bí ó tó bá ń mọ̀ gbà bẹ́ẹ̀. Bàbá bú ni lẹ́yìn bá ọgbọ́n ọmọ ẹni ní sọ fún ni o.
Ó yá sọ tẹnu ẹ̀, ṣebí ìwọ ló pè pàdé.
Ẹ ṣeun ẹ̀yin ẹlẹgbẹ́ mi. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Tá a bá ní ká ro dídùn ẹ̀fọn, a ó ra kẹ́ẹ̀gùn. Lóòótọ́ ni mo nífẹ̀ẹ́. Àmọ́ látìgbà tí Tolú ti já okùn ẹ̀mí mi, lèmi náà ò ti lálàáfíà látàrí nǹkan tó wà lọ́kàn mi. Ẹ̀yin ẹlẹgbẹ́ mi, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká túwọ́ lọ́rọ̀ Tolú. Ẹ jẹ́ kó mọ bá tiẹ̀ lọ. Lóòótọ́, mo mọ̀ pé ẹ̀san mi lẹ̀ ń gbà. Ọmọ ẹ jẹ́ ká túwọ́ lọ́rọ̀ Tolú. Kémi náà lè darapọ̀ mọ́ yín. Ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀, ó wù mí kí ẹgbẹ́ bá mi yọ̀ǹda kejì kó mọ gbé láàrin àwọn ènìyàn gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara. Kejì náà ti dàgbà, ó ti tójú bọ́, kò sí nǹkan kan tó máa ṣe mọ́. Fọláṣadé, ó ṣé mo dúpẹ́. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ rẹ̀ tó fira rẹ̀ sílẹ̀ láti gbẹ̀san lórí ọ̀rọ̀ mi.
Ọ̀rọ̀ aláìmoore gbáà ni Jòmíjòkè ń wí. Ṣé o ti gbàgbé gbogbo nǹkan táwọn ẹgbẹ́ ṣe fún ọ ni? Ó ti dáa.
Èmi ò bá ní ká gba ọ̀rọ̀ Jòmíjòkè wọ̀. Òun náà lára ni òun. Torí tá a bá tú Tolú sílẹ̀ nínú ìnira tó wà, òun náà lè padà sáàárín wa.
Tòótọ́ ọ̀rọ̀ ni nǹkan tó sọ. Mo gbà láti fi Tolú sílẹ̀ kí ìwọ náà lè nísinmi. Ó kúkú bẹ́tà ká fi sílẹ̀ kó máa lọ. Kọ́kàn gbogbo owó lè wà ní fúfúyẹ́, àbí?
Ara sì tù mí.
Kejì, àsìkò ti tó láti lọ máa gbégbé sí ayé ẹ̀. A fi ẹ́ sílẹ̀ kó lọ máa gbégbé sí ayé ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ènìyàn.
Ẹ ṣeun olórí, ká foró yoró kì í jẹ́ kóró tán lẹ̀. Tá a bá rókù kà lọ́nà, tá a tá nípa, ìka ti di méjì. Ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ ṣé tẹ́ jẹ́ kí n lọ máa gbé pẹ̀lú bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ yín.
Kejì, ó ga ọ́. Látìgbà tí o dẹ̀ ti pinnu pé o ti fẹ́ fàyè ẹ̀ fún Jésù báyìí, lóríṣiríṣi ìyípadà ti dé báyìí. Kejì, ó wá dẹni tó ń gbàdúrà láàárọ̀, ọ̀sán àti alẹ́. Ó wá fàdúrà ṣeré mọ́ rárá.
Ẹ wò ó, ó tiẹ̀ tó ti àlá tí mo ní mo máa ń lá tẹ́lẹ̀ yẹn. Mi ò kí ń la mọ́. Bẹ́ẹ̀ ni, in fact, mo wá ń sùn láyọ̀ àti àlàáfíà ni.
Mo ò lálàkàlà mọ́. Olúwa ṣeun. Mo fi eléyìí mo fi ń tọrọ fún ọ̀gá náà. Ọlọ́run tó ṣẹ́gun àlákàlà fún ẹ, á jẹ́ kára daddy náà yá.
Àmín o.
Á mú wọn lára dá.
Àmín o.
Àdúrà gbogbo wa kúkú máa gbà lórí wọn.
Àmín. I miss my daddy.
Èmi náà miss wọn o. Mo miss ọ̀gá o. Wọn ò ṣọ̀gá sí mi mọ́ bí daddy náà ṣe jẹ́.
I know.
Kejì, nǹkan tèmi mọ̀ ni pé nǹkan kan ò ní ṣe daddy. Ara wọn máa yá.
Àmín.
Nǹkan kan ò ní ṣe wọ́n.
Àmín.
Ọlọ́run tó ṣe tó fi lálàkàlà mọ́ kò kú.
Ẹ ṣé ma.
Kí ló máa wá jẹ báyìí?
Ewo ibi ò pa mí jù.
Bí o ṣe nípa ẹ̀, ó dà máa lọ bẹ wá nǹkan sí. Ara daddy máa yá.
Nàwọ́ agbára rẹ̀ ọ̀gá ògo, ọba tó fọhùn ní sọmọ tààrà ń sán pápánjọ́ ìgbẹ́ ohun kìnìún ẹyẹ Júdà nàwọ́ agbára ó yá kìnìún
ẹ̀yà Júdà nàwọ́ agbára.
Ó yá kìnìún ẹ̀yà Júdà, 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 kìnìún
ẹ̀yà Júdà, kìnìún ẹ̀yà Júdà nàwọ́ agbára.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Jésù, Michael mímọ́.
Mímọ́.
Ọlọ́run ìwòsàn, ó yá wọnú omi.
Àmín Jésù.
Ọlọ́run ìwòsàn, ó yá wọnú omi.
Àmín Jésù.
Fọwọ́ kàn án.
Àmín Jésù.
Ẹ̀mí o, ó yá fọwọ́ kàn mi.
Àmín Jésù.
Michael mímọ́ yé. Ọwọ́ agbára rẹ̀ ó yá fi kàn mí.
Àmín Jésù.
Ọwọ́ agbára rẹ̀ ó yá fi kàn mí.
Àmín Jésù.
Ẹni tó bá ti mú kó máa gbàwòsàn.
Àmín.
Kó máa gbàwòsàn. Kó máa gbàwòsàn. Kó máa gba ìdáǹdè.
Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín, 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 àmín ní orúkọ Jésù Kristi.
Bíbélì wípé àyà yóò pa àwọn àlejò, wọ́n sì fi ìbẹ̀rù bojo sá kúrò nínú kọ́lọ́fín wọn. Ní orúkọ Jésù, gbogbo àwọn àlejò, gbogbo ọfà, gbogbo ọfà àìsàn nínú arákùnrin ó yẹ kó máa jáde.
Àmín Jésù.
Jẹ́ jẹ́ gbogbo ẹ̀mí àìsàn, gbogbo ẹ̀mí àìsàn nínú arákùnrin ó yẹ kó máa jáde.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni yóò di. Ó ti rí bẹ́ẹ̀. Jésù Olúwa wa.
Àmín, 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 àmín ní orúkọ Jésù.
Olùwòsàn, olùwòsàn ní bàbá o. Olùwòsàn, olùwòsàn ní ọmọ o. Olùwòsàn ní ẹ̀mí mímọ́.
Olùwòsàn ní mẹ́ta lọ́kan.
Ní orúkọ Jésù.
Àmín Jésù.
Mo dúró mi ò dá dúró, mo pèdè mi ò dá pèdè, mo dá ìpè mi mọ́ ìpè àwọn wòólì ńláńlá. Mo wọnú àṣẹ Èdùmàrè lọ, ó yá omi kó máa gba ìwòsàn.
Àmín Jésù.
Ẹ jímọ̀lá líkàmọ́. Jímọ̀tà. Omi ó yá kó máa gba ìtúsílẹ̀.
Àmín Jésù.
Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run ìpè. Ọlọ́run tó ti ń bẹ kí ayé tó máa bẹ tí ọmọ bẹ ń gbà tí ayé ò ní sí mọ́.
Kábíyèsí rẹ o.
Olúwa Ọlọ́run Elédùmarè, ó yá omi kó máa gba ìwòsàn.
Àmín Jésù.
Ẹ̀jẹ̀ Jésù tó dà sílẹ̀ lórí ìgbà ó yá kó máa wọnú omi.
Àmín Jésù.
Ẹ̀jẹ̀ Jésù ó yá wọlé lọ.
Àmín.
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 Ó ti rí bẹ́ẹ̀.
Àmín.
Bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín.
Olùwòsàn, olùwòsàn ní bàbá. Olùwòsàn ní ọmọ o. Olùwòsàn ní ẹ̀mí mímọ́.
Olùwòsàn ní mẹ́ta lọ́kan.
Ó yá omi kó gba ìtúsílẹ̀.
Àmín Jésù.
Ẹ̀jẹ̀ kó wọlé.
Àmín.
Ẹ̀jẹ̀ Jésù kó wọlé.
Àmín.
Ó yá ṣiṣẹ́ ìyá.
Àmín.
Ó yá ṣiṣẹ́ ìyá.
Àmín.
Ó yá ṣiṣẹ́ ìyá.
Àmín.
Ó yá máa ṣiṣẹ́.
Àmín.
Ó yá máa ṣiṣẹ́.
Àmín.
Ní orúkọ ńlá Jésù Kristi. Ọlọ́run májẹ̀mú, ó yá máa ṣiṣẹ́ ìyanu.
Àmín Jésù.
Ó yá máa ṣiṣẹ́ ìyanu.
Àmín Jésù.
A fẹ́ rí ọ, Olúwa jẹ́wọ́.
Àmín Jésù.
A fẹ́ rí ẹ̀mí mímọ́ jẹ́wọ́ ara rẹ̀.
Àmín Jésù.
Ẹ̀jẹ̀ Jésù ó yá kó wọnú.
Àmín Jésù.
Olùwòsàn, olùwòsàn ní bàbá, ní bàbá. Olùwòsàn oṣó gbogbo àtẹ̀pá.
Àtẹ̀pá. Àtẹ̀pá.
Ọmọ.
Ogun oṣó gbogbo. Ogun àjẹ́ gbogbo. Àtẹ̀pá. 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 Jésù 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 Jésù. Ọ̀rọ̀ rẹ yóò ṣẹ, májẹ̀mú rẹ yóò ṣẹ. Ọ̀rọ̀ rẹ yóò ṣẹ, májẹ̀mú rẹ yóò ṣẹ. Èrò tẹ̀sùgbà lórí ẹ̀ lè ṣẹ o. Ìwọ sì ní bàbá tó jọba yé lọ o. Ọ̀rọ̀ rẹ yóò ṣẹ, májẹ̀mú rẹ yóò ṣẹ.
Ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù. Bàbá mi máa yìn lógo. A gbé yín ga fún oore ọ̀fẹ́ tẹ́ fún wa láti wá síwájú yín. Olúwa, ẹ̀mí ẹ gba ọpẹ́ wa. Olúwa, wá síwájú lè lu ẹ̀gbọ́n ọmọkùnrin yìí, ẹ̀gbọ́n arákùnrin yìí. Ẹ fàtà, ọ̀run ṣí, ọ̀run ṣí nítorí ara yìí, ọ̀run ṣí nítorí ayé yín. Bíbélì wípé bí o sì ké pè mí, èmi ó sì gbà ọ́ ní ọjọ́ ìpọ́njú. Ní orúkọ Jésù, ẹ̀mí mọ́ gbà yín. Ní orúkọ Jésù, ẹ̀mí mọ́ gbà yín. Ẹ̀mí mọ́ gbà yín. Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, ní orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Bàbá mi àti Ọlọ́run mi. Olúwa, a pè é kó sọ̀kalẹ̀ sí àárín wa ní. Olúwa, sọ̀kalẹ̀ sí àárín wa. Kó wá fi ọwọ́ tọ́ arákùnrin, kó fi ọwọ́ kàn, ẹ̀mí ìwòsàn ó yá bà lé ẹ̀. Ẹ̀mí ìdáǹdè ó yá bà lé ẹ̀. Gba ìwòsàn rẹ, gba ìwòsàn rẹ, gba ìwòsàn rẹ, gba ìwòsàn rẹ. Jésù agbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ọ̀rọ̀ rẹ̀ ni ó ṣẹ, májẹ̀mú rẹ̀ ni ó sì ṣẹ. Mo dúró, mi ò dá dúró, mo pèdè, mi ò dá pèdè. Mo dá ìpè mímọ́, ìpè àwọn wòlíì ńláńlá. Mo sọ̀rọ̀, mo dúró lórí àpáta Kristi ilẹ̀ mìíràn yanrìn ni. Mo wá wí báyìí wípé gbogbo ẹ̀mí àìrí nínú àyíká yóò yẹ ẹ máa wọlé.
Àmín Jésù.
Ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa, ó yẹ ẹ máa wọlé.
Àmín Jésù.
Gbogbo ẹ̀mí tó sá sínú kọ́lọ́fín nínú ilé, torí pé a ti kọ́ wípé àyà yóò pa àwọn àlejò, wọn ò sì fi ìbẹ̀rù bójó sá jáde níbi kọ́lọ́fín wọn. Gbogbo ẹ̀mí àlejò nínú ilé yìí, ó yẹ ẹ máa sá jáde. Mo ní ká ẹ máa sá jáde. Àní ẹ sá jáde. Ah ah. Gbogbo ẹ̀mí ẹ̀rí nínú ilé, ó yẹ ẹ máa sá jáde. Ilẹ̀, ó yẹ kó máa lanu gbé yín. Ilẹ̀, ó yẹ kó máa lanu gbé yín. Ilẹ̀, ó yẹ kó máa lanu gbé yín mì. Gbọ́rọ̀ Olúwa sẹ́. Gbogbo ẹ̀mí tó ń bẹ nínú kọ̀rọ̀, gbogbo ohun tí ó ṣókùnkùn sí ẹ̀dá ṣùgbọ́n tí wọ́n Ọlọ́run alààyè mọ̀ sí. Mo pa ní àṣẹ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Elédùmarè, ó yẹ ilẹ̀ kó máa lanu kó máa gbé yín mì. Ilẹ̀ kó máa lọ. Jímọ̀tọ̀, agbára ọ̀run ó yẹ kó máa jó yín níná. Agbára ọ̀run ó yẹ kó máa jó yín níná. Agbára ọ̀run ó yẹ kó máa jó yín níná. Olúwa o, ó yá dìde nínú ìbínú rẹ, ó yá jó wọn run. Dìde nínú ìbínú rẹ, ó yá jó wọn run. Dìde nínú ìbínú rẹ, ó yá jó wọn run. Ògo ni fún Ọlọ́run Elédùmarè. Ògo ni fún Ọlọ́run Elédùmarè. Ògo ni fún Ọlọ́run Elédùmarè. Hey, Limo. Jimota. Hey, Maleka.
Mr. Tolu, Mr. Tolu, Bíbélì ní tí èmi bá ṣàmì ìwé ẹ̀ṣẹ̀, ta ni yóò dúró? Nínú ẹ̀ṣẹ̀ ni ìyá àti bàbá gbé lóyún wa. Ní inú ẹ̀ṣẹ̀ la gbé ń jẹ, la gbé ń mu. A sì lè máa ṣàyọ̀yọ̀ nínú ẹ̀ṣẹ̀ ká ní kó lè fẹ́ máa pọ̀ sí i. Ẹ̀mí ọ̀run fi ń yé mi wípé, Mr. Tolu o, ẹ̀mí ọ̀run fi ń yé mi wípé ẹ̀yin fúnra ara yín, ẹ nílò láti sọ àwọn nǹkan tẹ́ ẹ ti fọwọ́ ara yín fà sẹ́yìn lọ́wọ́lọ́wọ́ yìí. Mr. Tolu, ẹ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yín kán lè fàánú gbà yín. Ṣé ẹ ṣetán láti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yín?
Mo ṣetán. Mo ṣetán láti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi. Èmi ni mo pa mọ́mì Kejì.
Nígbà náà wà kọ́.
Kejì, ó wà shocked. Ó sọ pé nígbà náà wà ń kọ́.
Ṣé máa kú tẹ̀lé wọn gbà náà? Ẹ wo, pásítọ̀.
Mo ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ bó ṣe máa ń rí lára kéèyàn máa fi prince. Mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ nǹkan tó ń pè ní ìnira ni.
Nígbà tí mọ́mí kejì wà nínú oyún, tó bá ń ṣàìsàn, tara ní, inú mi ò kí ń dùn. Instead tó yẹ kí n relieve ẹ̀, mo tún máa ń dákun ni. Nígbà tó tún wá yá ni mo rò wípé mọ́mí kejì ní obstacle sínú life mi. Òun ni ò ní jẹ́ kẹ́ni tó ń kówó bọ̀ sínú life mi ráyè wọlé ni mo ṣe mú kúrò lọ́nà tí mo pa. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ Ọlọ́run kó dáríjì mi.
Olè apá ọ̀tún ni mo mọ̀ tí Jésù dáríjì, olè apá òsì àmọ́ kankan pa ẹ̀. Ọ̀gá ò ní ìdáríjì.
Ṣó lè yàtọ̀ sólè ni? Ẹ̀yin tẹ́ ẹ̀ ń jí mílìkì ilé wa ńkọ́?
Mo ń tèsítẹ̀ ni pé tí kò bá fẹ́ pa gbogbo.
Ẹ gbé gbogbo ẹnu yín sọ̀hún jà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á gbàdúrà àforíjì fún wọn báyìí.
Olúwa Ọlọ́run májẹ̀mú. Ó sọ, ó ní àpèlè máa pọ̀ nínú ẹ̀ṣẹ̀ ká ní kó oore ọ̀fẹ́ máa pọ̀ sí.
Bẹ́ẹ̀ ni.
Bíbélì ní tí èmi bá ṣàníwò ẹ̀ṣẹ̀, ta ni yóò dúró?
I wonder o.
Léyìí tó túmọ̀ sí pé gbogbo wa pátápátá ẹlẹ́ṣẹ̀
níwájú Ọlọ́run.
Nítorí tí ẹ̀yin ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yín, ó yá, ọ̀run ṣàánú yín. Nítorí tí ẹ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ déédéé yín, ọ̀run ṣàánú yín. Nítorí tí ẹ túbọ̀ níwájú Ọlọ́run, ọ̀run ṣàánú yín. Ó yá, ẹ gba ìtúsílẹ̀, ẹ gba ìtúsílẹ̀, ẹ gba ìtúsílẹ̀. Ah! Gbogbo àgọ́ ara yín yẹ kó máa gbọ́rọ̀ Olúwa. Ó yẹ kó máa dìde. Omi ara yín kó dìde. Ẹ̀jẹ̀ ara yín kó dìde. Ah, ah. Kábíyèsí.
Iṣẹ́ yín ti tán nu ilé ẹ̀, mo sọ bẹ́ẹ̀ fún yín.
Ògo ni fún Ọlọ́run Elédùmarè. Ògo ni fún Ọlọ́run Elédùmarè. Ògo ni fún Ọlọ́run Elédùmarè. Olúwo ṣé o. Ah, ọ̀gá ti gbé àkéte wọn, wọ́n ti rìn. Olúwa ó ṣé, kí ni ìwọ Ọlọ́run ò lè ṣe?
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Olúwa, mo dúpẹ́ o. Olúwa, mo dúpẹ́ pé ẹ dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Mọ́mí Kejì, I'm so sorry. Please forgive me.
Daddy, tí a kò bá dáríjì, bàbá wa tí ń bẹ nínú ọ̀run kò ní dáríjì àwa.
Ẹ ti padà, ẹ ti padà sọ́dọ̀ rẹ̀ o bàbá, bàbá ló pè yín kẹ́yìn ó padà. Ẹ ti padà sọ́dọ̀ rẹ̀ o, ẹ ti padà, ẹ ti padà sọ́dọ̀ rẹ̀ o bàbá, bàbá ló pè yín kẹ́yìn ó padà.
Ọmọ aráyé, ẹ rọra sáré, ayé ẹ má ṣòye, àkànjú ọlá. Wàrà ò sí lónìí, wàrà ń bọ̀ wá ṣọ́gbọ́dọ̀là. Bó ní tilẹ̀ korò, ọ̀la ń bọ̀ wá dẹ̀rọ̀. Àfàgò kẹ́yìn àparò, àríyànjú. Onísùúrù ló ń fún wàrà kìnìún. Òkùnkùn tó ṣú lónìí ọwọ́ Ọlọ́run ni. Ó di dandan lẹ́yìn òkùnkùn